Olú Alọ́, ọmọ yẹn lọ nítorí ọmọ, ó ń wá ọmọ, ó ń wá ọmọ. Òkè òun àti Báyọ̀ wá lọ sọ́dọ̀ Olú Alọ́ tọ̀. Allegedly, wọ́n dé ọ́fíìsì ẹ̀. Allegedly, ah, daddy kìíní kan. Ẹni tá à ń sọ yìí, ìsádà pé bóyá díẹ̀ lolú Alọ́ fi jù lọ tàbí kánjọ jẹ́gbẹ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Christendom, bí Christianity, orí burúkú òṣì tẹ́ ẹ̀ ń ṣe tó máa mú káwọn ẹgbẹ́ ìyá yín máa kúnlẹ̀ fún yín, máa pè yín ní daddy, ẹ̀ dẹ̀ máa gbàkúnlẹ̀ wọn, ẹ̀ mọ̀ gbàjọ̀bálẹ̀ àwọn àgbàlagbà. Gbogbo yín pátá tẹ́ ẹ wà nírú ìpéjọpọ̀ orí burúkú, ẹ̀ ní sóríire. Tẹ́ ẹ pa ìlànà ilẹ̀ Yorùbá dà, ẹlẹ́gbà òróró wèrè. Àwọn tó tó ẹgbẹ́ bàbá àtìyá yín, wọ́n máa kúnlẹ̀ fún yín. Gbogbo yín pátá ó mọ̀ pasán. Gbogbo orú ẹ̀yin báyìí, ẹ̀ ní soríire, ẹ̀ mọ̀ kànbànújẹ́ ni. Bẹ́ẹ̀ ni ó wá kúnlẹ̀ allegedly, "Daddy, lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀." Ṣé ẹ mọ tí wọ́n ní Olú Alọ́ sọ fún lady yìí allegedly? Ó ní kó lọ já divorce letter. Olú Alọ́, mo mọ̀ pé òun wò mí o. Fọ́tò tó send sí Uncle Láre, máa fi hàn àwọn èèyàn. Hold photo tó send sí wọn, máa fi hàn àwọn èèyàn, torí pé o fẹ́ pa wọ́n lẹ́nu. Mo rò pé wéèrè ni wọ́n níwò lórí burúkú yìí.
Ẹ gbọ́.
Listen.
Ṣe rí n tó ṣẹlẹ̀ yẹn, mo wá kárí sọ síbi.
What happened? I was in a place I was thinking, God, is this how you love me so much?
Pé Olúwa, ṣé báyìí ló ṣe fẹ́ mi tó? Ṣé láti ìgbà tá a ti parí program tàbí látànà?
Since we've ended the program, or since yesterday?
Mi ò ṣeré o.
I'm not joking.
Olúwa rí ọkàn mi.
God sees my heart.
Mi ì tí ì di ojú yìí.
I haven't closed his eyes.
Tó bá wojú mi náà dáadáa, wàá mọ̀ pé kò jọ ẹni kankan tó sí mi.
If you look at my face, you know that it's not looking like if I've rested.
Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ mi dáadáa Mo dẹ̀ máa bẹ̀ yín.
I want you to come to hear me this minute, and I'll beseech you.
So mo wá dúró.
I was standing.
Mo wá rí message mẹ́ta kan.
I saw three messages to something that's spoiled my heart a bit.
Ó wá jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́. Olúwa wá sọ fún mi pé, ọmọ, mo sọ fún ẹ wípé mọ́ gbà kí ẹnikẹ́ni ó jà fún ẹ.
God said, "Son, I told you, I don't allow anyone to fight for you."
Mo dẹ̀ mọ̀ pé mò ń pariwo yìí láti gbà yẹn.
And I know I've been crying since then.
Tó bá lọ rí social media, tó bá lọ ń bú èèyàn nítorí mi, ọ̀tá ìrere ni ẹ.
If you go to social media, if you go to abuse people because of me, you are the enemy of gospel.
Kí ni mo pè é?
What I say?
Má bú ẹnikẹ́ni nítorí mi.
Don't abuse anyone because of me.
Mo mọ̀ pé nǹkan kékeré tí ẹ wò ní ọ̀sán,
The little clip you watched in the afternoon
ó máa fún àwọn kan ní àìsàn.
will give some people sickness.
Kì í ṣe àdúrà o.
Not a prayer.
Torí wọ́n á mọ̀ pé wọ́n ti ṣe mistake
Because they will know that I want to ṣàṣìṣe.
Ó máa fún wọn ní ìṣòro ńlá.
It will give them great problem.
Now, irú ìjà wo ló fẹ́ jà fún mi
What kind of fight do you want to fight for me
tó lè tó ti Ọlọ́run?
that can be as God?
Èèyàn mélòó lẹ ní?
How many people, how many connections do you have?
Owó mélòó lẹ ní tẹ́ fẹ́ fi jà fún mi?
What amount of money do you have that you want to use to fight for me?
Àwọn tí ń gbógun tì wá lówó.
Just waging war as money.
Wọ́n rówó ṣẹjọ́.
They have money for court case.
Àwọn lóògùn, wọ́n lágbára.
They have charm, they are powerful.
But ọmọ yẹn ní ọ̀lẹ ní mí ní má lágbára ìjà.
Bible says- I don't have a powerful fight.
Ṣé mo kọ́lẹ̀ kúkú lè mi?
I don't have power.
A ò lóhun kóhun ju Ọlọ́run lọ.
I don't have anything except God.
Gbogbo ìgbà ni mo dẹ̀ ń sọ.
And every time I do say it, please don't abuse anybody for me.
Ẹ jọ̀ọ́, má bá mi bú èèyàn kankan. Wọ́n send àwọn message kan sí mi.
Some messages were being sent to me.
Mi ò lè gbọ́.
I couldn't listen to it.
Mo kàn ń ka díẹ̀ díẹ̀ lára.
I was just reading little by little.
Ẹ jọ̀ọ́ o, wọ́n fẹ́ máa fi ara wọn kọ́ mi lọ́rùn.
Please, they just want to run under my shit.
Báwo ló ṣe jẹ́ irú èní
Why today?
ló ṣe yẹ ká máa send pé bàbá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí àwọn ọmọ yín ó fèpè pa wá.
That is when they do send the message. Daddy, don't let your children kill us with curses.
Pé ẹ jọ̀ọ́, mo dẹ̀ sọ fún wọn wípé mi ò rán ẹnì kankan níṣẹ́ o.
And I told you, I do not send anyone on errand.
Mo bẹ̀ yín ní orúkọ Olúwa.
I beg you in the name of the Lord.
Tí ẹ bá fẹ́ mi ní tòótọ́, tí ẹ fẹ́ràn Ọlọ́run ayé mi,
If you love me so well and you love God in my life,
àgbá tó bá ní omi nínú kì í pariwo.
a drum that has water in it will never make a sound.
Ó yẹ kẹ́ ẹ mọ ìwà mi púpọ̀.
So you should know me well.
Àgbá tó bá lómi nínú
A drum that has water in it will not sound.
kì í dún. Ó kàn ra máa bá titi ẹ̀ lọ ni.
It just began to turn.
So mo ń bẹ̀ yín lẹ́ẹ̀kan sí.
So I beseech you one more time.
Kì í ṣe pé àwọn èèyàn ló fẹ́ ṣe bẹ́ẹ̀.
Not the people want to do that.
Ẹ̀yin ológo, tí gbogbo nǹkan bá ti ń dùn, tó o bá rí ọjọ́ ìpèníjà tó ò ní lè gbàgbé
Glorious one. If everything is going on smoothly, there is no day for challenge that you will never be forgetting.
Ó ń ṣe ní ìpè.
Then you are not called.
Ìdí nìyẹn tí Jésù ṣe sọ pé bí ìwọ bá rẹ̀wẹ̀sì ní ọjọ́ ìpọ́njú, ó ní agbára rẹ kò tó nǹkan.
That is why Jesus said, if you are weary in the time of trouble, your power is not up to.
So mo ń bẹ gbogbo yín.
Please, I'm begging everyone.
Má bá mi tó bá ti ṣe rí,
If you have done it once, please change.
lọ bá mi yí padà.
Mo ti sọ fún yín ní ọ̀sán.
I told you in the afternoon.
Olúwa dẹ̀ rí ọkàn mi.
The Lord sees my heart.
Mo ń repeat ẹ̀.
I'm saying it again.
Àwọn èèyàn kankan bíi méjì mẹ́ta ló ń pè mí.
Like two to three people calling me.
Send the message sí Mi ò wo any program.
Send messages to me. I did not watch any program.
Iṣẹ́ tó wà níwájú mi.
The works before me, I haven't gotten to any level.
Mi ì tí ìbádébì kan. Màá wá lọ jókòó ti program ẹnìkan, màá máa wò.
I will be seated with the program I'll be watching.
Kí mo fẹ́ lọ wò fún?
What did I want to watch it for?
Ẹjọ́ máa ṣépè wọn.
Let them curse or cast a spell.
Èpè ó ń èpè. Ó máa ń wò náà kó tó jà.
Spell will look at it, observe well before it fights.
Ẹ má ẹ má mind kan ní even àwọn pásọ̀ gbogbo.
See, the pastors,
Ibi tẹ́ ẹ ti mọ̀ wípé orí pẹpẹ lógún pọ̀ sí jù.
where you will know that battle is on the altar.
Ẹ wo nǹkan tí mo fẹ́ sọ, mi ní sọ méjì o.
I won't tell you.
Brother mi tó minister tẹ́lẹ̀ ó mọ̀ wípé mo ṣe nǹkan kan ní ibi tó ń wá sí níbi lónìí.
My brother the minister the other time. He knows I did something when he came here today.
Ẹ máa ronú yẹn títí Jésù fi máa dé.
You will think of it till Jesus comes.
This is evangelism lóòótọ́.
Èyí ni ìyìn rere.
Ìrere.
Evangelism.
Tí àwọn pásọ̀ ò bá dìde,
If a pastor did not rise, then our evangelism is not perfect.
ìrere wa ò pé. Torí pé ọ̀pọ̀ wọn tó dìde, àwọn gan ni ò mọ Ọlọ́run.
A lot of them that had risen, they don't recognize God.
Wọn ò gbàgbọ́ pé Ọlọ́run ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
They don't believe that God still works signs and wonders.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbàgbọ́ pé Ọlọ́run ń bùkún fún èèyàn.
A lot of them do not believe that God blesses one.
Ọ̀pọ̀lọpọ̀ wọn gbàgbọ́ pé ọ̀dọ̀ èṣù nìkan
They believe it is only with devil that power lies.
ní agbára wà. Gbogbo ẹ̀yin tí ẹ contribute sí wàhálà yẹn, ẹ wà ń bì.
Everyone that contributed to the problem, they are here.
Mo mọ̀ yín.
I know.
Bọ̀ ṣé ẹ rí kí n ṣe sí yín pé mo mọ̀ yín?
But do you see me acting as if I know?
Ẹ túrún kan lára mi.
You did not bring out a hair in my body.
Tó bá jẹ́ pé ìlépa yín túrún kan lára mi, kò ní sí ẹnìkan níbí lónìí.
Assuming all your efforts remove one hair, there won't be anyone here today.
Nǹkan pè ní ìpè nìyẹn.
That is what they call calling.
Ẹ gbọ́.
Listen,
Gbogbo ibi tí Olúwa rán mi sí, hard place ni.
everywhere God sends me to is àwọn ibi tí kò yẹ rárá tó le.
Ibi líle ládàá tí ń bá wọn.
Tough place, and that is where they meet a real man.
Ní gbogbo camp tí ọ̀dọ́ tàbí tí ìránṣẹ́ Ọlọ́run dálẹ̀ tó nira jù ní Nàìjíríà, kẹ́ tó mú first to 10 lára bí wà.
All the camps the youth or ministers do establish that are so tough in Nigeria. Before you pick first to 10, This place you can't just get angry and come over here.
ibi ò ṣe bínú lọ sí. Téèyàn ò bá wá nǹkan, kò lè dédé wá síbi.
If you did not search for something, you can't just come up to this place.
Nígbà tí mo wà ní orí òkè, ará Èkó, Àbújá, wọ́n máa ń sọ̀kalẹ̀ wá sí Èkìtì ni.
While I was on the mountain, Lagosians, Abuja, they come down to Ekiti State.
Ṣùgbọ́n nígbà tí mo débi, èrò ń sọ̀kalẹ̀ láti Èkìtì, láti Kwara, láti Èkó, wọ́n tún padà bọ́lọ̀ ń pàdé níbi.
But when I come here, people come down from Ekiti, from Kwara, they are coming back and encountering God here.
It means Ọlọ́run tó pè mí kì í ṣe Ọlọ́run orí òkè nìkan.
The God that called me is not only on the mountain.
Ó ṣe lórí òkè.
He did on the mountain.
Ó dẹ̀ tún ṣe ní pẹ̀tẹ́lẹ̀.
And he did in the valley.
Ṣé Ọlọ́run ò ti jà fún mi tó?
So has God not fight for me enough?
So, tí ẹ bá lọ orí social media nítorí mi, ẹ ò ṣe dáadáa.
So if you go on social media because of me, you haven't done well.
Mo mọ̀ pé ẹ fẹ́ mi.
I know you love me.
But Bíbélì pé ká fi rere ká fi ṣẹ́gun búburú.
But the Bible says we should use goodness to overcome wickedness.
Ohun tí ò jẹ́ kí ìrere ní àlàáfíà ní Nàìjíríà.
And that is why evangelism do not have peace in Nigeria today.
Bíbélì pé gbàdúrà fún ọ̀tá rẹ̀.
The Bible says pray for your enemy.
Nàìjíríà, pásọ̀ máa ń fẹ́ kí pásọ̀ tó bá gòkè ṣubú ni.
Nigeria. Pastor that wants the pastor that is at the top come down.
Wọ́n á fẹ́ kí prophecy wọn.
They want their own main prophecy.
Olúwa ò fi rán fún wọn o.
The Lord did not send them.
Ṣé n sọ nǹkan kan fún Ṣé torí pé mi ì fẹ́ sọ̀rọ̀?
Shall I tell you something? Is it because I don't want to talk?
Lánàá, ṣe bíbí lobìnrin kan ti wá sọ fún mi pé bàbá, Olúwa ní kí n bá òun sùn.
Yesterday, a woman came to tell me that God said I should have sex with Shall I play it for you?
Òun Olúwa. Ṣé kí n play ẹ̀ fún yín? Ṣé tó lóun ti ń lé bọ̀ pé kí n sọ̀rọ̀ ọdún 7?
That it is not 7 years.
Mi ò ṣeré o, I'm telling you the fact.
I'm not joking. Mo ń sọ òtítọ́ A lot is in me, I just kept silent.
Nǹkan wà nínú mi ò, mo kàn rọra dákẹ́ ni. Níbi mo ti ń ṣe counseling.
When I was having a counseling,
Ha, mo ní àbí nǹkan ṣe ọ́ ni.
I said something wrong with you.
Nígbà tí mo wá fẹ́ sọ̀rọ̀, mi ì dẹ̀ ṣerú ẹ̀.
When I wanted to talk, I My phone was with me.
Fóònù mi ò kúrò lọ́wọ́ mi. Wọ́n ní ẹjọ́ ìjọ ẹ má pariwo, ẹ má pariwo, ẹ má pariwo."
He said, "Please, don't shout.
Immediately yẹn, mo dẹ̀ rọra, mo kàn tẹ WhatsApp ọmọ mi kan wà, mo fẹ́ record, mo fẹ́ send message.
Immediately. I just pressed the WhatsApp of my son. I want to send message to him.
Mi mọ̀ bí mo ṣe gbé ọwọ́ lé.
I did not know how I pressed it.
Mo kàn gbé ọwọ́ lé.
I pressed it.
Ọmọ mi yẹn, kíní yẹn wá sáré, ó kàn já lọ sọ́dọ̀ rẹ̀.
That thing sent to my son.
Ó ní, "Daddy, daddy, daddy."
He said, "Daddy, snap the woman."
Ẹ ya fọ́tò rẹ̀. Ó ní mo gbọ́ ẹ sọ̀rọ̀ bí ẹni ẹ̀mí.
You spoke like a person in spiritual.
Ṣùgbọ́n èmi ò gbà, daddy.
But I will never allow it.
Ẹ ya fọ́tò ẹni yẹn torí ọjọ́ iwájú.
Snap that person because of the future.
Mo ní ẹnìkan ní, "Daddy, ẹ fọlọ́pàá."
I said, Somebody said, "Daddy, arrest her."
Ṣé ọlọ́pàá ni màá fi mú yẹn nítorí ìrere?
I said, will I arrest someone because of evangelism?
Mo mọ̀ bẹ́ẹ̀ nígbàgbọ́ o.
I know you won't believe.
Bóyá tẹ bá fẹ́ kí n play rẹ̀ fún yín, màá play ẹ̀ o.
If you want me to play it, I will play it.
Màá dẹ̀ kó fọ́tò rẹ̀ sí fún yín. Ẹ sọ lókùúta pa.
And I will But you will stone that person because that person is still here in this camp.
Toró ìwà níbí. Mi ò sọ̀rọ̀ náà.
I did not talk.
Mo dẹ̀ ń báṣẹ tèmi lọ.
I continue my work.
Ẹ gbọ́.
Listen.
Wọ́n gbúdọ̀ ṣe bẹ́ẹ̀.
They must do so.
Ọlọ́run náà dá mi dáadáa díẹ̀.
God, at least God created me handsome,
Ó fún mi lánàá etí.
gave me anointing, gave me little answer.
Ó tún fún mi lẹ́wà kékeré. Òótọ́ ni mo sọ fún yín. Alára lọ́gbàrá ga.
At least you exalt yourself.
Ẹ fẹ́ wọlé ọbẹ̀ rẹ̀ mọ́lẹ̀.
The hand wants to go in the car.
Àǹtí mo straight.
I'm straight.
Ó mọ̀ pé ìrìn mi gan.
Even my walking steps is enough.
Ó kakọ̀ dání.
Kí lọ́la máa gbẹ́sẹ̀ nǹkan Ọwọ́ sọ pé mi ò ní rẹ́ni nínú gbogbo Olúwa o.
I just be moving one by one. You know, say I won't see anyone. You say, God.
Olúwa lọ́ọ̀ ni kò jọkọ mi.
Olúwa Lord should be my Not only your husband.
Ọkọ rẹ kọ́. Àkùkọ rẹ ni.
It is your cock.
Ṣé n tójú mi rí?
What my eyes have seen.
Tí n bá tú ọ̀rọ̀ jáde fún yín, ẹ ní pray.
If I start telling you, you won't pray at all.
Gbogbo àwọn pásítọ̀ tẹ́rí tán bú mi kiri yẹn, ṣọ́ọ̀ṣì wọn lẹ̀ ní lọ́mọ láì.
Other pastors you see are abusing You won't go to their churches again.
Ṣùgbọ́n ìyẹn ò ń ṣe evangelism.
But that is not ìhìnrere.
Rárá o.
Not at all.
Ìtàn gbógun tì níbi tí ọwọ́ Olúwa tó wà lára mi.
What they wage war against, it is the hand of the Lord by his with me.
Ẹ̀dí eléyìí mú.
Hold on to this one.
Wọ́n ń gbógun ti olófo.
They don't wage war against an empty vessel.
Ológo náà máa ń gbógun tì.
It is the glorious one that they wage war against.
Bí ògo rẹ bá ti tó, bẹ́ẹ̀ lógun ẹ ṣe máa tó.
As high or big your glory is, so also your battle will be.
Ìkan sọ pé ogun ló train mi.
Once battle trained me.
Ogun ló train David.
Battle trained David.
Òun ni mo ṣe sọ fún yín pé igbó ni agbára wà.
That is why I said the power lies in the bush.
Ìgboro la dẹ̀ ti ń lò.
And we use it in the city.
Igbó.
Bush.
Ẹ rí wípé ẹ lè dédé rí ṣọ́ọ̀ṣì wa ní gbòòrò tán.
You can see our church in the street.
Wọ́n máa padà lọ kọ́lé mọ́ ni ibi tó máa jìnnà ni.
They will go there to meet it there.
Ẹ lọ sí Rẹ̀sẹ̀.
Go to Irese Road.
Tí ṣọ́ọ̀ṣì wa wà lákùrẹ́.
We are our church in Chagari in Akure.
Ẹ tún wá síbi bí. Èmi mo kọ́kọ́ dénú igbó yìí.
Come to this place. As the first person to get here.
Mo débẹ̀ tán ní gbogbo àwọn estate
I got there. That's when the estates are coming.
Mo débi tán.
I got here.
Níbi di 35 million.
That's when this place became 35 million.
Million náà ta nígbà tí Ọdún 5.
It was 5 million when I got here. And it hasn't got to 5 years.
Àṣẹ máa ń sọ gbódì lónìí.
Authority makes the bush a city.
So tí ẹ bá fẹ́ mi tún ní padà sọ̀rọ̀ mọ́ o.
I won't speak again.
Mi ní padà tó bá ti ṣe lòdì sí eléyìí.
If you have gone wrong to this one, it is a sin that will never be forgiven.
Ẹ̀ṣẹ̀ tí ò ní ní ìdáríjì. Má bá tó bá fẹ́ ọ Jésù nínú ayé mi.
If you love Jesus in my life, don't abuse anyone again.
Má bá wọn bú èèyàn kankan Gbogbo àwọn tí ẹ̀ ń bú tàbí tí wọ́n ń bú mi, èèyàn mi ni wọ́n.
Everyone you're abusing or they're abusing me, they are my people.
Àwọn kan ló fẹ́ ṣe bẹ́ẹ̀.
Not them that don't want to do so.
Ẹ̀mí tó fẹ́ kán gbọgbẹ́ ló jẹ́ kán ṣe bẹ́ẹ̀.
It is the spirit that want them to be wounded, make them do so.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ti lélẹ̀ tó bá mi pàdé tó rí mi rí.
A lot I have encountered me that have seen me.
Yóò ti lọ́jọ́ kan náà tí ó ṣe mí ní ire kan.
At least there will be a day that he has been good to me.
Ẹ jọ ẹ bá mi yọ nínú rere ọjọ́ kan wọn.
So remove from that one day of goodness, use it to replace the wickedness and evil hearts they've done.
Ẹ fi dí ẹ fi dí ibi wọn tí wọ́n ṣe fún mi. Kò possible kéèyàn súnmọ́ ẹ títí tí ó dẹ̀ fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ṣe ọ́ níbi.
It is not possible one to be closer to you. And all the days of his or her life is wicked.
Nígbà tí òun ṣe Alexandra,
When that person is not Alexandra, is only one that is He said he has done me many evil.
òun nìkan lálágbẹ̀dẹ bàbá. Ó ní ó ṣe mí níbi púpọ̀ púpọ̀. Ó ń ṣùgbọ́n Olúwa yóò san iṣẹ́ rẹ̀.
But the Lord will repay him his work.
Mo bẹ̀ yín ní orúkọ Olúwa.
I beseech you in the name of the Lord.
Mo tún tún yín bẹ̀.
And I'm begging you again.
Ẹ má bá mi send the message.
Don't send any message.
Ìbáàjọ ò bá àmọ́ ẹni yẹn dájúdájú wáyé pé ìwọ ni.
If you even know that person that this is a person, please, I don't send you on any errand.
Mi ò rán yín níṣẹ́ o. Mi ò rán yín níṣẹ́ o.
Please.
Mo dẹ̀ ti ń sọ láti bí odidi oṣù 2.
I've been saying it for the past 2 months.
Bọ̀ bí ó jẹ́ pé bí mo ṣe ń sọ wọn ò ní gbàgbọ́ sí.
But even though as I'm saying it, they won't believe.
Mi ì dẹ̀ fẹ́ kán gbàgbọ́.
And I don't want them to believe at all.
So mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí ẹjọ́.
So I'm begging you one more time, please.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí rédíò, lórí Facebook.
You hear me on the radio, on the Facebook.
Tí ò bá gbà mí gbọ́, don't follow my calling again.
If you do not believe, má tẹ̀lé ìpè mi mọ́.
Tó bá yá, ẹ mọ ẹni tí Ọlọ́run pè àtẹni tó pera ẹ̀.
Very soon, you will know he that God has called and he that called himself.
Gbogbo ọdún bíi 14 years tí mo lò lérí o.
Ọdún 14 that I use in Area Mount,
Èmi ni ìránṣẹ́ Ọlọ́run àkọ́kọ́ tí ò gbà wọ́n.
I was the only minister of God that never received a dime.
Tí mi ò gbà mi ìgbà salary rí nínú iṣẹ́ Olúwa.
I was not paid salary in ministry.
Mo tún lo ìkejì.
I went to Ìkejì.
Mo sọ mi ì tún gba ₦1 salary Gbogbo ọdún àti ọjọ́ tí mo lò bẹ́ẹ̀.
I did not collect one penny salary. All the years and days I used.
Ṣé Ọlọ́run bọ́ mi àbí ò bọ́ mi?
Is God feeding me or not?
Ọ̀rẹ́ mi kan débi ní 2 years ago.
A friend of mine came here ọdún 2 sẹ́yìn.
Mo di ọ̀rọ̀ yẹn mú.
I held on to the word.
Ó ní wòlíì.
He said, "Prophet, if herbalist has done this for you, He will take back.
Tó bá jẹ́ pé aláwo ló ṣe léyìí fún ẹ, ó lá gbà padà. Ó lá sọ pé n tó ń ṣe fún ọ pọ̀ ju n tó rí gbà.
He will say, "What I've done for you is more than what you have received."
Ó ní ọ̀rẹ́, gbé ọwọ́ lé mi.
He's a friend. He said, "Lay your hands on me.
Mo fẹ́ àánú.
I want mercy."
Mo lọ́gàá mi ní.
I said, "You are my boss.
Ẹ̀yin máa ń rìn bí ológun ni.
You walk like a soldier.
Ẹ rí ìyá àwọn èèyàn tó tẹ̀lé yín.
Don't you see people that are with you?"
Mo bẹ̀ yín.
I beseech you, please.
Mo dẹ̀ tún tún yín bẹ̀.
And I'm doing that again.
Mo bẹ̀ yín ní orúkọ Olúwa.
I beseech you in the name of the Lord.
Mo bẹ̀ yín.
Please.
Mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan.
I said something the other time.
Mo ní àwọn people yìí.
I said, as people, they can't push me.
Mo ní wọn ò lè tì mí. Mo nígbà tí n fẹ́ parí. Mo ní mi ò jẹ́ nìkan kan ní explanation.
And when I was running out, I owe no one àlàyé because they don't know the covenant between I and God.
Torí wọn ò mọ májẹ̀mú tó wà láàrin àti Wọn ò mọ̀.
They don't.
Wọ́n fẹ́ mú mi kọlu májẹ̀mú láàrin èmi àti Ọlọ́run.
They want me to smite the covenant between I and God.
Wọ́n dẹ̀ fẹ́ lo ẹ̀yin tẹ́ ẹ yí mi ká láti jẹ́ kí n pàpà fẹ́ break n tó wà láàrin èmi àti Ọlọ́run.
They want to use the one that surrounds me so that I can go against what is between I and God.
Mo sọ fún ọmọ mi kan gbà.
I told him, I said, "Daddy."
Wọ́n ní ẹ̀dọ̀ sọ fún wọn rí o.
He said, "Ah, you told us.
Wọ́n ní báwo lẹ ṣe lọ gbé ojú ọmọ yẹn síta níbi Mo ní mi ò fi retaliate.
How did you show the face?" I said, I did not use it to do retaliate.
Ọlọ́run dẹ̀ rí ọkàn mi.
And God sees my heart.
Mi ò lò gẹ́gẹ́ bíi pé mo fẹ́ wẹ ara mi mọ́.
I don't use it as I want to wash myself clean.
Gbogbo nǹkan wí, ẹ gbàgbọ́ pé mo ṣe.
What they are saying, believe that I do it.
Ṣẹ gbọ́?
Do you hear me?
Kò ju yẹn lọ.
That's all.
Tó ilé tí mo ṣe yẹn, mi ì fi wá gbé ara mi ga wípé rárá.
But the one I've done, I do not exalt myself.
Ohun tó lead sí ni pé Ẹ̀mí Olúwa ní kí n pe àdúrà kan níbí.
What led to it was The Spirit of the Lord said I should call a prayer here.
Pé Olúwa dé sọ́dọ̀ mi, kẹ́rù ó bà mí.
But God come to my side and be afraid.
Kẹ́rù ó dẹ̀ bà àwọn tó yí mi ká.
And people that surround me to be afraid.
Ibẹ̀ yẹn ni mo ti wá ṣeré kékeré.
That was where I made a little gesticulation.
Pé Olúwa bá dé sí ọ̀dọ̀ yín, tẹ́rù bá bà àwọn tó yí yín ká, ṣé wọn ní ronú eléyìí ju double eléyìí sí yín?
If God comes to your side and those that surround you are scared, won't they think more than this towards you?
Tó mú ọ̀rọ̀ yẹn wá nìyẹn.
That was what brought out that thing.
Gbogbo ariwo tá à ń pa 24/7, it is only a madman that will do something the same manner, the same way, okay, in the same form for so many years, but will be expecting to get a different result. If these religions that we are practicing that are not solidified on truth, love, and humanity, if you continue to perpetrate it by the few good for nothing lazy entities tí wọ́n fi orúkọ Jésù tán fi ń ṣe ìkòkò ọbẹ̀ at the expense of your family bonding and kí náà ń pè ah àlùjọ̀nù mọ́ ti gbélé wa. Ah, no, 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 eléyìí tó lágbára, mi ìfẹ́ lọ bẹ̀ sí ọlá ṣe kí ni. Thank you so much, Baba Bremax. Mo rí yín, mo ráyọ̀, mi ní wá yín tì. My hope of glory, ó yá, ẹ jẹ́ sáré bá wa sọ̀rọ̀ pápápá. Ẹ mọ̀ kálẹ̀, ìyá mi.
Kalẹ̀. Olúwalọ, if you look at nowadays, you will see that he's shaking his body language. Don't give up o, Uncle Rotimi.
Give up o tiẹ̀ sí lára orúkọ mi, ìyá mi.
Keep on coming out to talk more. Ṣẹ̀rí kìíní yìí, ó tún máa increase sí. Until tó Olúwalọ bá mú ìyàwó àtàwọn ọmọ ẹ̀ jáde. Why is it so difficult for him to bring his wife and children out? Simple instruction. Show us your children, show us your wife. It's as simple as that. Then I want to talk to most women. Ẹ yẹ pé wọ́n máa jíṣẹ́ fún yín pé òjíṣẹ́ Ọlọ́run lẹ máa fẹ́. Wọ́n bá ti ń jíṣẹ́ fún yín pé òjíṣẹ́ Ọlọ́run lẹ máa fẹ́, bọ́ bàtà yín kẹsà. Eré tètè ẹ̀ sá, because trap lọ fẹ́ gbé yín wọ̀. Trap
Thank you so much, Uncle Taiba.
Tó bá ti rí pé tí wòlíì ti ń sọ fún yín pé ìyá mi, mo ti rí pé ìyá òjíṣẹ́ Ọlọ́run lẹ máa fẹ́, ẹ wòlíì lẹ máa fẹ́, ìyá yáàdì ni yín, ẹ rárá bọ́ bàtà yín, ẹni mò ń bọ̀, ẹ rárá sá eré tètè. Eré eré, because trap ló ń gbé yín wọ̀. A lot of women are fall victim because wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run, wọ́n ní mo kí n fẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Òjíṣẹ́ Ọlọ́run wo ló ní kẹ́ lọ fẹ́? Trap ló ń gbé yín wọ̀ tẹ́ ẹ̀ bá mọ̀. Trap, they want to trap you. Ẹ bá fọ́ òjíṣẹ́ Ọlọ́run tán, iwájú ò ṣe lọ. Àmọ́yé ọkùnrin tó ready láti fẹ́ yín, but because ẹ ti ní ní ọpọlọ yín pé wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run lẹ máa fẹ́, ẹ wá lọ fall into trap. Ìgbà tí a bá kẹsẹ̀ sínú omi gbóná tán, ẹ máa kígbe, "Omi yìí gbóná o, ẹ kọ́ wá gbà yín o, kọ́ wá gbà yín o." Ẹ sá, especially ẹ̀yin ladies, tó bá ti rí pé wọ́n ti ń jíṣẹ́ fún yín, alágbára ọmọ ni yín, ọmọ mi ni yín, òjíṣẹ́ Ọlọ́run lẹ máa fẹ́, òjíṣẹ́ Ọlọ́run ló máa bá yín conquer ẹlẹ́, òjíṣẹ́ Ọlọ́run bá yín conquer ẹni tì ní trap ẹ̀ kọ́ lóyìn dé òkè ni.
Ẹ gbọ́ my hope of glory, bishop ń béèrè pé àwọn bishop ńkọ́?
Ẹ àwọn trap lọ gbé yín wọ̀. Ọmọ mi ni ẹ, òjíṣẹ́ Ọlọ́run lẹ dẹ̀ máa fẹ́ ẹ, ọmọ ajé ni ẹ, ọmọ òjíṣẹ́ Ọlọ́run lẹ máa fẹ́. Eré tètè, ẹ mú eré ẹ bọ́.
Ẹ ṣé, ìyá mi, fún warning tẹ́ fún wọn yẹn. Thank you so much.
Ẹ ire o, Uncle.
Thank you so much. Mi ní wáyé tí. Thank you so so much. Ah, èní lágbára.
Ẹ wo, Ọlọ́run á máa bá yín ṣe é lójú.
Àbí Ọlọ́run ló ń ṣe, kì í ṣe yàn.
Elédùmarè ò ní padà lẹ́yìn yín o.
Àmín.
Ah, ọ̀rọ̀ Lágbára.
Bẹ́ẹ̀ni.
Ẹ́ odidi èèyàn.
Àtọmọ mẹ́ta.
Àtìgbà tí mo ti kọ́kọ́ mo kọ́kọ́ ń wo àwọn live yìí tẹ́ ti ṣe, mò ń wò lórí TikTok tí n bá kàn bá tẹ́ bá ti ṣe wo fídíò ẹ̀. Ní báwo ni odidi èèyàn ṣe máa miss báyẹn láì ṣe ẹran?
Láì ṣàbẹ́rẹ́.
Sọ láti sọ ìgbó òde jáde, bàbá kan jáde, bàbá yẹn sọ̀rọ̀ pé òun ò ní díje ẹ̀ mọ́. Prophet kan jáde.
Bàbá G.A. Lawal tí mo dúpẹ́ lọ́wọ́ wọn nínú last video tí mo post nìyẹn.
Bàbá yẹn jáde pé òun ò ní gbìjà pásítọ̀ Olúalọ́mọ kó jáde. Mi ò mọ ohun tó ń jẹ́. Àbúrò mi ti first victim máa yìí rí o, tẹ kó sọ fún wa ọ̀bọ̀ àwọn èmi mọ̀, because tẹ bá pè, àbúrò mi yẹn wà Canada, tẹ bá pè báyìí, àwọn wọ program lọ́wọ́, bàbá Olúwa ló ń ṣe program kìíní kan, ṣe program àtọkọ àti kìíní kan. There was a time tó yẹ pé kò dárúkọ pé bàbá yìí ló gbowó lọ́wọ́ òun o.
Ẹ má pè bàbá mọ́ o, ẹ má pè bàbá mọ́ o. Ta ló ní bàbá òfò? Ta ni bàbá òfò? Ta ni bàbá yà? Olúalọ́ lorúkọ ẹ̀ lórí péèjì mi. Olúalọ́ ni kẹ́ ẹ mọ̀ pé.
Òun ló gbowó lọ́wọ́ àwọn o. Ẹ kíní kan bíi millions, bíi kíní kan, bíi igbá kan, àwọn òrí kókó èyí ọmọ táwọn wá ga àwọn òrí. So àwọn tí bá ìfà àwọn tó kù, Ọlọ́run á tú wọn lẹ̀, Ọlọ́run á tú àwọn èèyàn sí.
Ó ti di dandan. Ó ti di dandan.
Ah, kò ní sú yín.
Oyè oyè, àṣẹ Èdùmàrè.
Kò ní sú yín lágbára Ọlọ́run.
Oyè oyè ní bàbá bàbá àwọn òpònú.
Ah, ah, àwọn èèyàn ti kó sí o. Mo tẹ́ bá jẹ́ àwọn nǹkan tí mo rí lọ́rọ̀ máa yìí ní ẹnujọ́ mẹ́ta yìí ni pé woman tó sọ pé gbogbo fídíò tó ń ṣe, ó ń ṣèkì o.
Bẹ́ẹ̀ni.
Máa yẹn ṣe fídíò kan tó ń rẹ́rìn tó wà lórí ẹsẹ̀ tó ní ẹ̀rín mi ò fake ẹ̀rín. Ah, ẹ̀rín.
Ta ló béèrè lọ́wọ́ ẹ̀? Ta béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀? Just like send request. Ah, network, ẹ mọ̀ bá wa power tap, kẹ́ mọ̀ bá wa share program, wọ́n ti ń flag wa. Ẹ jọ̀ọ́, His Mercy ṣẹ̀ṣẹ̀ wá bẹ́ẹ̀. Ah, network wọ́n ti rebete. Just lad, ẹ bá wa send request àgbéwọlé. The pumping ṣe wà ń bẹ́ẹ̀? The pumping, ẹ bá wa unmute pápápá, wí kókó relé.
Mo wà bẹ́ẹ̀.
Àti ń gbọ́ yín, bàbá mi. Ẹ kalẹ́, bàbá mi.
Èmi tiẹ̀ join program yìí, so mi ò mọ ẹ̀kọ́ concerning the pastor bàbá tí mo ní 2000 and
Ẹ jọ̀ọ́, ṣe lè bá wa sọ̀rọ̀ sókè díẹ̀ káwọn Facebook àti YouTube lè gbọ́ yín dáadáa?
Ní 2023.
Bẹ́ẹ̀ni.
December 31st, so stroke January 2024, mo wà ní orí òkè Ìdó ní Èkìtì. So ó ní schoolmate mi kan tí mo wá bá pàdé ńbẹ̀. A dẹ̀ ti depart so many years tá a tẹ̀ ríra, mi ò tẹ̀ expect pé mo lè bá ń bẹ̀. So òun gan ló rí mi, èmi ò rí. So ẹ mọ̀, ẹni tí èèyàn tó pẹ́ tó ti rí báyìí parí program first year yẹn tá a ti parí ẹ̀, tó ní pẹ̀lú àwọn abẹ́rẹ́ sí ní sọ̀rọ̀. So lady yẹn wà ní àjọ, so lákọ̀ wá sọ̀rọ̀ mi ò wọn kọ́ tá a sọ dé orí pásítọ̀ Alọ́ tó wá sọ wípé ah, pé pásítọ̀ Alọ́ wò pé ní ìkejì Àràkejì mo wà so wà mo wà mo kò sùn pàdé máa yẹn pé so possible pé ó wá sọ dídé, ó jẹ́ kó yé mi tán pé ní orí òkè kejì Àràkejì pé wọ́n ti lé wọn gan kúrò ńbẹ̀, pé wọn àwọn nítorí ẹ̀ náà fi lọ sí Àjà, pé ìyàwó ẹ̀, pé ọ̀rẹ́ òun gangan kan ni, pé ó ti travel, ó ti kó àwọn ìyàwó yẹn kan, pé àwọn ìyàwó yẹn ti travel out, pé.
Ìgbà òun máa ń lọ bẹ̀ pé kò sí nǹkan kan ní nípa wọn á ní à nígbà tó jẹ́ pé lórí online tó yẹ bá máa ń gbọ́ program, even gan to the extent wife mi gan, ah, ìgbà tó tún sọ̀rọ̀ máa yẹn, mo tó wá fọ́ gan pé à máa yìí. So bẹ́ẹ̀ ló ti deep tó, because there was a time náà tá a lọ sí tí a lọ sórí òkè Ẹ̀fọ̀n Àlàyé, mo wá síbẹ̀, wọ́n á pray gan. So mo wá wà disappointed about him pé ah, kí ló yẹ kó fà á irú nǹkan bẹ́ẹ̀. Ibẹ̀ yẹn gan mo ti wá lost trust kan lórí most of the pastor tó ń pe àwọn ní pastor, because a lot of things mo ti ronú tó yẹ pé mi ò ní even wife mi ìyẹn, mo sì máa ń attack ẹ pẹ̀lú gbogbo àwọn nǹkan tó kàn speak ó believe pé it's true. Kò dẹ̀ sí kíní yẹn dẹ̀ sì ń bí èmi gan nú sí wife mi. Nǹkan mi ní pé wọ́n máa ti sọ message báwo believe pé it's true, tí èmi dẹ̀ máa sọ pé ah, irú arábìnrin wọn ò kì í ṣe bẹ́ẹ̀, ó lè kó gbogbo owó ẹ̀ kó lọ kó sórí program yẹn.
Kì í ṣojú lásán.
Àwọn máa ta.
Kì í ṣojú lásán sẹ̀.
No, ojú lásán ni òun gan òun gbọ̀ràn, because àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tí ò mọ bí ó ṣe ṣe. Mo fẹ́ mọ̀ pé gbogbo àwọn kan ṣe ìgbà bí nǹkan wọn jù. So irú nǹkan tí máa yín tí mo dẹ̀ ní trust lé lórí yẹn, máa bá sọ lálọ́ yìí, because period COVID yẹn, àmọ́ gbọ́ program wọn gan, mo gbọ́ gan. So jẹ́ kí wọ́n wà disappointed about him pé how come? So àtìgbà yẹn, so láti gbà tí níbi wọn ti sọ fún mi, mi ò gbọ́ program wọn lẹ́yìn mọ́. Tó jẹ́ nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ ṣé bàbá mi, thank you so much. Àwọn èèyàn máa bọ̀, àwọn èèyàn máa bọ̀. Ah, Triple D, Triple D Spiritual Enterprise, ṣé kí lẹ́yìn ń tà, Triple D?
Ẹ kalẹ̀.
Ẹ mọ̀ kálẹ̀ bàbá mi.
Kò ní bàjẹ́ fún yín, bọ̀dá mi.
Àṣẹ Èdùmàrè.
Àdúrà yín ó gbà.
Àṣẹ Èdùmàrè.
Kò ní rẹ̀ yín o.
Àmín.
Lágbára Olódùmarè.
Àṣẹ Èdùmàrè.
Mo rí appreciate gbogbo àwọn effort yẹn gan-an lórí gbogbo àwọn program tẹ́ ń gbé jáde. Ṣe rí ẹ, àwọn bàbá wa máa ń pa òwe kan, wọ́n ní òòṣà òkè, wọ́n ní mọ̀jẹ́ni tó gbọ́ ògbọ́n kẹ́ni tó gbọ́n ó lè mọ́ rí sùn ètú jẹ. Àwọn bàbá wa náà máa ń pa lówe bẹ́ẹ̀. Ṣe rí púpọ̀ nínú gbogbo àwọn tí wọ́n ń rí ilé ìjọsìn, tí wọ́n rí mọ́sálásí, tí wọ́n rí gbogbo ẹ̀, púpọ̀ nínú wọn aláìgbọ́n ló pọ̀ jù nínú wọn, aláìlóye ló pọ̀ jù nínú wọn. Ìjọ tí ọ̀pọ̀lọpọ̀ gbogbo wa bá tó dá ẹni tí wọ́n ń pè ní Ọlọ́run mọ̀, tá a dá mọ̀ gangan pé Ọlọ́run ní bá a ṣe ń sìn ní, àbí béèyàn ṣe máa ń bọ́ ní, béèyàn ṣe máa ń júbà ẹ̀, béèyàn ṣe máa ń rójú rere rẹ̀ ní, ìgbà yẹn ni ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti wà nínú ìgbèkùn, ìgbà yẹn láyé wọn ò tó nítumọ̀. So ẹni tí ìlú òyìnbó lẹ wà níbi tẹ́ wà ń sìn, so kẹ́ pásítọ̀ kan wá máa sọ fún yín pé òun ríran kan sí yín pé Olúwa ní pé kẹ́ wá ṣègbélé kan fún ọjọ́ 7, so that ẹ wàá fi sẹ́yìn lẹ́lẹ̀, ẹ kúrò ní ẹ fi sẹ́yìn lẹ́lẹ̀, ẹ wàá gborí ẹ gbanú ilé ìjọsìn wọn lọ, ẹ lọ mọ̀ ṣègbélé ìranù kan níbẹ̀. Ẹ dákun, Nàìjíríà yìí náà láti ń bá.
Ẹ̀dùn olórí burúkú àṣèrè tá à ń sọ ẹ̀, bàbá mi, ṣé bó ó máa ń lọ Canada, ó máa ń lọ sábúrọ́dì káàkiri, ibo ló ti rí tí wọ́n tẹ́ tí wọ́n kọ́ tent àti camp orí burúkú tó ní káàkiri ní Nàìjíríà, tó ń kó àwọn ìyá wa síbẹ̀ pé wọ́n ń gbàdúrà lólórí burúkú àṣèrè tán pè lólu alọ́ yìí?
Brother mi náà ló jẹ́ kí n pa òwe yẹn wípé òòṣà òkè, wọ́n ní mọ̀jẹ́ni tó gọ̀ ó gbọ́n kẹ́ni tó gbọ́n ó lè mọ̀ rí su ẹ̀tú jẹ́. Òwe tí mo kọ́kọ́ pa lákọ̀ọ́kọ́ nìyẹn. Ṣe rí ìyá wa kan wọlé lẹ́ẹ̀kan tí wọ́n sọ̀rọ̀ kan tí wọ́n sọ nípa àwọn top top pastor tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti fi ìyàwó wọn náà ti fi rúbọ síwájú kí wọ́n tó di tí wọ́n dì. So ká mọ̀ wàá mọ̀ tiẹ̀ mọ̀ tú gbogbo èèyàn lọ. Èyí tí yóò fi ìyàwó ẹ̀ gan rúbọ gan, ìmíì ti fọmọ ẹ̀ rúbọ.
Bẹ́ẹ̀ni.
Ó ti mú nínú ìbí ọmọ tó ní, ó ti fi rúbọ, ó ti san ẹ̀jẹ̀. Ẹ wo gbogbo àwọn ìdí tẹ́ ń fẹ̀ síta lénìí.
Ẹ wo gbogbo àwọn nǹkan tẹ́ ń tú síta lénìí, èwo ló jẹ́rọ́ nínú ẹ̀? Èwo ló wá lè wá sọ fún wọn tó lè bọ́ sí gbangba wálé àlẹ́ nì? Wọ́n wá ń wárọ́ kan, wọ́n ń wéke kan láti fi máa dọ́gbọ́n máa cover ara wọn tí wọn ò dẹ̀ mọ̀ pé bèbí ti sẹ́jú. Bó ṣe wà nù mùsùlùmí náà ló wà nù kìrìsìtẹ́nì, ló wà nù gbogbo ẹ̀ káàkiri.
Bàbá mi, ó ti tó, ó ti dé stage tá a máa wá, tá a máa employ àwọn young guys tí ò níṣẹ́. Iye tá a bá máa máa sọ fún wọn lóṣooṣù, á ra Bluetooth speaker fún wọn. Ṣe rírò àwọn ètò wa báyìí, wọ́n ó lọ jókòó sí ọjà níbi táwọn ìyá wa wà, wọ́n mọ̀ play video yẹn, wọ́n mọ̀ play ẹ̀ lórí Bluetooth speaker, àwọn èèyàn ó mọ̀ gbọ́. Ó ti dé stage báyìí torí owó data tí wọ́n ọ̀pọ̀lọpọ̀ gun ò rí owó láti chájì fóònù, wọn rí NEPA. Ìjọba dẹ̀ mọ̀ọ́mọ̀ ṣe torí àwọn olórí burúkú pastors náà ni. So I employ àwọn èèyàn, a need ìrànlọ́wọ́ báyìí. A ra speaker, Bluetooth speaker, wọ́n kàn jókòó sọ́jà, wọ́n á dẹ̀ mọ́ play gbogbo tá à ń ṣe. Àti débẹ̀ báyìí, á mú gbọ́ láti ọ̀sẹ̀ tá a máa mú yìí.
Ẹ brother mi, ẹ rí pé bàbá kan ti sọ̀rọ̀ wọlé ẹ̀ kan. Ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ, wọ́n ní àkókò ìdá mẹ́wàá táwọn gbà lórí ètò yìí náà ti dé báyìí. Ṣe wá rí ìdá mẹ́wàá yẹn, kì í wá ṣe pé ìdá mẹ́wàá tá a fẹ́ máa gbà, kì í ṣe pé a fẹ́ máa fi ṣe pé a fẹ́ máa fi kọ́ iléèwé táwọn ọmọ aláìní o, àwọn ọmọ tálíkà ò ní lè lọ bẹ́ẹ̀. A fẹ́ fi máa tún ilé ayé ṣe ní ìdá mẹ́wàá táwa fẹ́ máa fi ṣe, torí pé ẹ̀ ń gbàdá mẹ́wàá, wọ́n láwọn tó bá tí ò bá ti sàǹdá mẹ́wàá, wọ́n ní wọ́n ní lọ, wọ́n ní wọ̀jọba ọ̀run.
Bẹ́ẹ̀ ni bàbá Adébóyè ṣe sọ ọ, bẹ́ẹ̀ ni.
Mo béèrè kan lọ́wọ́ àáfàá kan ní Jẹ́tàsà. Ẹni yẹn wá bá mi ní ọ́fíìsì mi, mo wá bi léèrè ìbéèrè kan. Mo ní ẹ̀yin mùsùlùmí máa ń sọ statement kan wípé ẹni tí kò bá ti ṣe mùsùlùmí, ẹni kò lè bá ojú rere Ọlọ́run pàdé, pé kò lè rí àlìjánnà wọ̀. Mo ní but mo fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn kan ń bẹ nínú ayé tẹ̀yìn gangan fún alára yín mọ̀ pé wọ́n wà nínú ayé yìí o, nínú kírísítẹ̀nì ni, nínú mùsùlùmí ni o, nínú ẹlẹ́sìn àbáláyé ni o. Mo láwọn kan wà nù wọn tó jẹ́ pé ààyò ni wọ́n tí Ọlọ́run gangan kalẹ̀ dídì nífẹ̀ẹ́ sí wọn. Mo ní sẹ́ẹ̀mọ̀ pé ó wà bẹ́ẹ̀, àbẹ́ẹ̀mọ̀ pé ó wà bẹ́ẹ̀? Wọ́n láwọn mọ̀. Mo nígbà tẹ́ ti wá mọ̀ yẹn, mo ní kí wọ́n ló wá fà á tí àlùkùránì yín wá fi wá sọ wípé ẹni tí ò bá ti wá ṣe mùsùlùmí o, kò lè rí ìjọba ọ̀run wọ̀, kò lè rí àlìjánà tí yín wọ̀? Mo ní kí ló fà á tí ẹ̀sẹ̀ àlùkùránì yín fi sọ bẹ́ẹ̀, tí pépà tí wọ́n kọ fún yín tẹ̀ kà tó fi sọ bẹ́ẹ̀? Wọ́n sà ń wọ́n rí ọ̀rọ̀ yẹn, wọ́n rí clear dáadáa. Èmi wá ń jẹ́ kó yé wọn wípé we have more than 1,000 of religion in the whole world, pé ní gbogbo àgbáyé, gbogbo wọn pátá náà ní kọ́kọ́rọ́ tó fi ń wọ yàrá Ọlọ́run lọ́wọ́ o, tí Ọlọ́run dẹ̀ ń ṣe kí ni, tí Ọlọ́run dẹ̀ ń gbọ́ àdúrà gbogbo wọn.
Ẹ ṣé bàbá mi. Ẹ ṣé.
My brother, hello sir.
À ń gbọ́ yín o, ẹ sáré bá a round up, sir, torí time.
Okay sir. So ẹ má bínú sẹ́ẹ̀rí nípa àwọn tí à ń fẹ́ tẹ́ ń fẹ́ di wọ́n sí ẹ sẹ́yìn lẹ́ ń fẹ́ di wọ́n síta. Ọlọ́run ní ń fẹ́ síta.
Ẹ ṣé bàbá mi.
Ọlọ́run ló lákòókò tó, Ọlọ́run lásìkò ẹ̀san ti tó. Àsìkò ẹ̀san ni wọ́n wà yìí o.
Ẹ ṣé bàbá mi, thank you so much.
Kálukú ló dẹ̀ kó ẹ̀san. Ẹni tó bá ti mọ̀ pé ẹ̀san ń bẹ, kò sí o, yóò padà kẹsàn rẹ̀ o.
Ẹ ṣé bàbá mi.
Mo fẹ́ fi ẹnìkan tó jẹ́ ẹni tó súnmọ́ mi gbàgbà kan, CAC pastor náà ni.
Kí lorúkọ ẹ?
Àwọn yìí ẹ̀mí tó ti bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ ẹ?
Ah, ẹ jẹ́ kí n máa padà.
Ẹ bá mi sọ nínú WhatsApp or DM. John Ọlá ṣe wà ń bẹ̀?
Ẹ máa kú ètò, Mr. Rotimi.
Just lad.
Ah, Mr. Rotimi, kí ni mo lè fún yín gan-an? Kí ni mo lè fún yín? Kí mo lè fún yín? Níbo lẹ ti wá? Níbo lẹ ti jábọ́? Ta ló rán yín? Ah, mo gbóṣùbà fún yín o.
Ọlọ́run ni bàbá mi.
Mo gbóṣùbà fún yín. Mo gbóṣùbà fún yín.
Oyè oyè bàbá mi, bàbá mi ní kẹ́ fún mi lọ́mọ pupa tó rí gbẹ̀mùgbẹ̀mù.
Ìlé fún yín lọ́mọ, ìlé fún yín lọ́mọ, ẹ má bàṣẹ́ ìrànṣẹ́ jẹ́. Ẹ má bàṣẹ́ ìrànṣẹ́ jẹ́.
Bóyá torí wípé mi kì í sọ̀rọ̀ ọlọ́mọdé ni àwọn inspiration yẹn ṣe, torí Mi ì lè rántí ọdún tí mo ti ṣọmọ gbẹ̀yìn báyìí. Mi ì lè rántí bọ́n ṣe ń bóbìnrin gan ṣeré mọ́ bí mo ṣe wà. Kọ́ lọ ń ṣàánú mi, mi ì rí irú.
Ọlọ́run ṣàánú. Ah, Mr. Rotimi, ẹ kú iṣẹ́.
Ẹ ṣé, bàbá mi.
Ẹ kú iṣẹ́.
Àwọn tá a máa ṣe.
Mo ti ń tẹ̀lé yín, ó ti pẹ́, ṣùgbọ́n mi ò sọ̀rọ̀ báyìí rí. Ẹ get? I was like, ṣé irú nǹkan báyìí ń ṣẹlẹ̀ nínú ayé? Ṣe rí, ẹ jẹ́ kí n fi orúkọ kan bo chọ́ọ̀chì kan ní àṣírí ní ọ̀nà ilé mi. Mo wà nínú mọ́tò, mo ń drive lọ lọ́jọ́ kan, wọ́n wá jáde, everywhere dẹ̀ block ní ọjọ́ lọ́jọ́ ṣẹ́ ni o. Mo wá rìn sísàlẹ̀, mo wá park, mo wá nà, mo wá sọ fún Ọlọ́run pé ṣé ìjọba ọ̀run náà ń wá ni àbí prosperity? Mi ò wá tí gẹ̀tẹ̀. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Mi ò gẹ̀tẹ̀ kù ní. Tí wọ́n bá lè bẹ́ẹ̀ ṣe ń ṣe program, bẹ́ẹ̀ ni mo ń lọ.
Mummy Excellence Debbie, thank you.
Ṣé mo pé Olúwa ó máa ń ṣe program every day ní online?
Bẹ́ẹ̀ni.
Ó ti shock ẹ̀, kò lè ṣe any program kankan, torí bẹ́ẹ̀ bí mo ṣe ń kúrò, mo ń lọ Facebook, àwọn èèyàn ẹ̀ ni ó ń take over, ó ń gángan kò tiẹ̀ yọjú mọ́.
Òun bá wù.
Ẹ̀pẹ́ tí mo sọ yẹ yín, because tí ó bá jẹ́ pé nǹkan tẹ́ ń sọ kò rí bẹ́ẹ̀, ó yẹ kó ti jáde kó dẹ̀ ṣàlàyé ara rẹ̀. And secondly, nǹkan tí mo fẹ́ sọ ni wípé, ṣe rí Ọlọ́run ló bá àwọn tó sìn. Èmi ò believe pé CAC ó wà relevant again o. I'm sorry to say it. If kò wà relevant mọ́. CAC náà, CAC ó ti di scam. CAC ti di totally scam. Because ẹ ti ń sọ̀rọ̀ yìí di over 2 weeks tá a ti ń sọ̀rọ̀ yìí, no, kò wá sí pásítọ̀, àwọn adarí CAC tí wọ́n lè come out wípé ẹ pé Olúalọ́ kó wá sọ tẹnu ẹ̀, torí wípé wọ́n jọ mọ nǹkan ní táwọn náà ṣe. Àwọn lè má lo ọmọ, wọ́n lè má lo ìyàwó, àwọn náà lo nǹkan tó ju nǹkan bẹ́ẹ̀ yẹn lọ. Àwọn náà ti lo àwọn èèyàn kan tí wọ́n ti jọ màsírí ara wọn. Bàbá, à ń kọ́ church, church fine is a rubbish. Ṣé kí church fine la fẹ́ jẹ ni àbí káwa gangan mọ Ọlọ́run? Church ó wà fine. In fact, ìgbà míì máa ronú pé kọ́ lọ́kàn parí ayé rẹ̀ lẹ́ẹ̀kan náà.
Ẹ ṣé, bàbá mi.
Tiẹ̀ máa lọ.
Ẹ ṣé, it is well. Ẹ ṣé. Àmín. Thank you so much.
Ó sú wa.
Mo fẹ́ sọ nǹkan kan. Ẹni tó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún jọ. Ẹ̀yin àgbàlagbà lọ ẹbọ̀, ẹ sọ wípé bọ́mọ kékeré bá ṣubú, àwòwájú, bágbà bá dẹ̀ ṣubú, á wẹ̀yìn wò. Ẹ̀yin náà lẹ lọ lẹ́bọ̀ lẹ́ni wípé ọmọ àlè èèyàn ló ń rínú tí ì bí, ọmọ àlè èèyàn náà ń bẹ̀ tí kì í gbà. Tá a bá dẹ̀ ń jà bíi ká tún kú kọ́. Ah, CAC, CAC, CAC jẹ́ ìjọ kan out of which so many, so many denominations came from. CAC jẹ́ foundation tó raise ọ̀pọ̀lọpọ̀ nínú wa. CAC ní foundation tó lágbára ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Mo mọ tí mò ń sọ. I wish Elédùmarè could give me better ways to describe CAC. Unfortunately, wọ́n ní wípé ilé tó bá ń tòrò, Ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Ṣé ká sọ wípé àwọn ọmọ àlè CAC, inú CAC ló dàgbà ló jẹ́ kí gbogbo ẹ̀ wá bàjẹ́ báyìí? Ẹ jẹ́ kí n ṣe báyìí. Gbogbo ẹ̀yin àgbà CAC, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nípò oríṣiríṣi ní CAC, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní position láti lè take decisions ní CAC, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lókè irú Olúalọ́ ní CAC, you have failed Olúalọ́. I don't know why I'm feeling so emotional now. There was a time somebody like Olualo will be weeping. There was a time Olualo will be at a crossroad. There was a time Olualo will be lost. Tó máa máa rò pé ìgbésẹ̀ tó ń fẹ́ gbé yìí. Ah! Ó rò lọ síwájú. Ó rò lọ sẹ́yìn. Ó rò débi wípé tó bá kọ̀wọ́jú sí ẹ kó o ta, tó bá kẹ̀yìn sí ẹ kó o ta, tó bá kù wọ nìkan kó o tẹ́rọ ara ẹ pa. Ó ní àwọn èrò kọ̀ọ̀kan tí ó mọ̀ wá síyàn lọ́kàn. Ó ní àwọn ọ̀gbà kọ̀ọ̀kan téèyàn máa wà ní crossroad decision, crossroad of decision that will make or mar your destiny or your life entirely. There was a time, torí pé mo mọ̀ pé wọn ò bí Olúalọ́ báyìí. There was a time kó tó dásìkò yìí tí Olúalọ́ ti through ìgbà tó ń dàgbà pé bóyá iṣẹ́ ìránṣẹ́ tó ti ṣoore fáwọn kan. Ó tiẹ̀ ṣeé ṣe nígbà náà kó jẹ́ wípé bóyá at one time or the other ó ti ṣàdúrà rí fáwọn kan, tádùn àwọn sì gbà, tọ́lọ̀ sọ wípé àsìkò ìtẹ́niyẹn ń gbàdúrà fún ó ti tó, tó sì ṣàdúrà fẹ́niyẹn tó sì gbà. Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ìlépa mi nù. Mi sọ̀rọ̀ ọ̀run tí Báìbù sọ ń sìn o. Kí n má ṣe sọ ibi tí mò ń lọ nù. CAC ló lórin yìí. Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ìlépa mi nù. Kí n má ṣe sọ ibi tí mò ń lọ nù. Ah! Orin lágbára. Nígbà tí Olúalọ́ wà ní crossroad yẹn, nígbà tó dé agbede méjì àti take decision, ṣé kí n ṣe, kí n má ṣe é. Yálà méjì tàbí mẹ́ta tí Olúalọ́ fọ̀rọ̀ lọ, tẹ́ ẹ jẹ́ àgbàlagbà, yálà ìmíì ti kú nínú yín ni tàbí mi ṣì wà láyé. Àkábíyèsí títóbi rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, kí ni tẹ́ ẹ sọ fún Olúalọ́ níjọ́ náà lọ́hùn-ún? Ṣé ẹ kì í láyà wípé báwọn bàbá ńlá wa, báwọn kankan náà ṣe ṣe nìyẹn? Ṣé n tẹ́ ẹ sọ fún Olúalọ́ níjọ́ náà lọ́hùn nìyẹn? Àbí wípé ẹ sọ fún Olúalọ́ pé mú gègé àti pépà wá, kó o kọ orúkọ ẹni báyìí sílẹ̀, kó o kọ orúkọ tiẹ̀ náà sílẹ̀, kó o wá wò bóyá ó papọ̀?
Olúalọ́, ẹni tó bá ṣe oògùn òkìkí, tó ṣe oògùn owó, tó ṣe tọ̀hún, tó ṣe, tó bá jẹ́ àìní sùúrù ló fà á tẹ́ni náà ṣe lọ gbégbèsè tí ò dúró de àsìkò Elédùmarè, torí wípé ilẹ̀ àánú Olúwa kì í ṣú. Mr. Olúalọ́, Awíkoko does not hate you. Awíkoko loves you so much. Awíkoko appreciates you so much. It is not your fault that you are in this predicament. I am not joyful for whatever is happening. But if truly the foundation of CAC is that ibìkan wà tó ju ayé yìí lọ, ibìkan tún wà tó ju wọ́n ń pariwo mi, wọ́n ń pariwo mi, wọ́n ń pariwo mi, ibìkan wà tó ju iye ilé tó wùn ká kọ́ lọ, ibìkan wà tó ju irú ìṣẹ́ àti òṣì tí ìbá tàyàn lọ. Tó bá yẹ pé upon this foundation ni CAC wà built on. Olúalọ́, I will implore you. I will implore you. Maybe the God of the foundation of CAC wípé kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kí ẹlẹ́ṣẹ̀ ronú pìwàdà. Irrespective of how far you might have gone, irrespective of that pedestal, mò ń bẹ̀ ẹ̀yin èèyàn tẹ́ wà lẹ́yìn Olúalọ́ lẹ́nìí, ẹ̀yin bàbá àtìyá wa, ẹ̀gbọ́n àtàbúrò, ẹ má jẹ́ ìdí ẹ̀ tí Olúalọ́ máa parun sí oko ìparun. Ní ìmọ̀ reason tí mo ṣe ń bẹ̀ yín. Ah, these are men, kì í ṣe Olúalọ́ nìkan lọ̀rọ̀ ẹ bá wí. These are men that are weeping in their closets. What demand are you placing on these men of God? Ah. What demand? Ariwo ọjà mélòó lẹ̀ ń pa tẹ̀lé wọn lẹ́yìn tó jẹ́ kí wọ́n máa sáré kẹ̀kẹ́ kọlu mọ́tò? Ariwo ọjà mélòó lẹ̀ ń pa tẹ̀lé wọn tó jẹ́ kí wọ́n máa ríra wọn bí ẹni tó ju ènìyàn lọ? Ariwo ọjà mélòó lẹ̀ ń pa tẹ̀lé wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe pa tẹ̀lé erin níjọ́ wọn ni? A ó mẹ́rin ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ ẹ̀tàn erin lọ sí ibi tí ó ti já sínú kòtò àlọ́mábọ̀. Ọ̀pọ̀ nínú wa tá à ń wora wa lénìí, tí àwọn ìránṣẹ́ ìbá kú sí ipò tí wọ́n wà lénìí, irrespective of ibi tó bá wà, yálà Ezekiah ni or anybody. Ọ̀pọ̀ nínú wa ni a ó mọ béèrè ẹ̀jẹ̀ wọn lórí wa. Olúalọ́, tó bá ń wò wá lénìí, o lè ti rán eléwì kí wọ́n kéwì fún mi.
O lè ti rán Tóyìn Ọ̀gàngán àbí Tóyìn Ìdó àbí kí lorúkọ ẹ̀ kó jáde fún mi as a blogger. Àwọn tó support ẹ káàkiri ò nífẹ̀ẹ́. Èmi tí mo nífẹ̀ẹ́ ni mo bọ́ síta tí mò ń sọ̀rọ̀ yìí. Ọlọ́run rí inú mi, ọwọ́ mi rèé. If there is any ulterior motive to what I am doing, kí gbogbo ohun tí mo ní láyé lọ́rùn, ọmọ kan ṣoṣo tí mo ní, kélédùmarè máa gbà á. I love you as a brother. And this might be the last warning, the first and the last warning. You might be thinking, kí ni kí n ṣe? Ibo ni kí n yà sí? Mo fi títóbi Elédùmarè ṣẹlẹ́rìí tí mo fẹ́ sọ yìí.
Àwọn yóò lè lọ mọ́ ọmọdé yóò lè.
N tí mo fẹ́ sọ yìí, tí n bá ṣe bá yẹ̀ lẹ́yìn ẹ̀, kọ́ ló ń fìyà jẹ mí. If you can pick your phone, má wò mí gẹ́gẹ́ bí èèyàn lásán, má wò mí gẹ́gẹ́ bí ẹni tó ń sọ̀rọ̀, pé tó kàn ń sọ̀rọ̀. You have my WhatsApp number. O ti send message sí mi rí pé o máa pè mí, you didn't call. If you are ready to speak with me man to man on this issue, tí mi bá ṣe live video mọ́ lórí ẹ̀, kò sí bàbá ńlá kú bàbá ẹni tó lè mú mi sí i. Gbogbo tó bá wá ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Ìyábọ̀, if you can confide in me and the family. Àwọn tó ń pàtẹ́wọ́ tẹ̀lé ẹ lẹ́yìn Olúalọ́, they do not love you. You know it. You know it deep inside of you that they do not love you because you know the truth. I am begging you, Olúalọ́, I feel your pain. Bóyá nìkan gan tiẹ̀ ti sọ̀rọ̀ sí ẹ rí pé ìwọ tó o ti lé olòṣì jáde, and you carry that pain pé you will show them that tí kinní kò bá là, ọmọ inú ẹ̀ máa là. I am begging you in the name of God. A very close friend of mine once told me that mi ì ní aṣọ tí mo lè wọ̀ wá sí wedding òun. I didn't die. I am still alive. That guy is still my friend. I still send money to him when I can. I still do. Olualo, you are still very young. You are still very, very young. If you can make all of this go away by just surrendering, you might have taken steps pé ẹ bá ń pa bọ̀bọ̀ yìí. I will not lie to you. Tí ewé bá ń jẹ́, tí egbò bá ń wà, Ọlọ́run ní agbára ju gbogbo babaláwo oníṣègùn adáhunṣe lọ. He has shown that several times pé òun ni Ọlọ́run gbogbo ẹran ara. Òun lọ́ba òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Òun ni ọba tó lè pa tẹ́nìkan ò lè jí, tó lè jí tẹ́nìkan ò lè pa. Parí ọlá porogodo ni. Olúalọ́, I am pleading with you. This is the time to start enjoying rest. You have the opportunity to call me and every other thing táwọn èèyàn rò pé bóyá mo tiẹ̀ ti, I will delete them. I will. At the end of the day, this is my own divine assignment. Unfortunately, you and I are on opposite sides of this divine assignment, if you know what I mean.
And I will never do anything to bring anybody down. All I'm asking for is that the Iyabo that I knew ní Mile 2, ní gbogbo ìgbà tí mo máa ń lọ jẹ ògúnfe ní Belgium Amala Joint, that that Iyabo is still alive and healthy. If that Iyabo is no longer alive, you can confide in me, no matter what might have happened to Iyabo Yemisi Obe. And I promise you that if we can speak with the family and we get all the details that we need to get, Olualo, I am making a promise on my life. I think it will go away and you will have your rest. If somebody like Benny Hinn can say it about 2-3 years ago that everything tóun sọ, Ọlọ́run ò rán òun. If Baba Kumuyi could confirm openly pé gbogbo nǹkan táwọn gbé sílẹ̀, Ọlọ́run ò rán àwọn with respect to the doctrines tó ti bà ayé aláyé jẹ́, he still said it and he is enjoying the peace of his life. Olúalọ, má jẹ́ kí position táwọn èèyàn gbé ẹ sí, don't let it get into your head and your conscience. I am really, really sorry that things have gone this far. I am begging you as a brother. I am begging you as a true friend to Iyabo Yemisi Obe. I am begging you on behalf of all Faja movement members. We don't hate anybody. I don't know why I had to go this direction. But please, all you need to do is go in your closet. You can weep, you can cry, because all of these things, ilé, mọ́tò, ariwo, they can be very mysterious and confusing and overwhelming. Olúwalọ, ask yourself this question. Ilé tó wà lálẹ́, inú ilé ẹ̀ tó wà lálẹ́ yìí, onílé sáwọn bòmíì, but at the end of the day, ṣó o sùn ju yàrá kan lọ? Lastly, in this my warning, èmi, àbúrò mi pẹ̀lọ́kọ ẹ̀, a jáde láàárọ̀ yìí. Tẹ́ bá lọ wo fídíò tí mo post yẹn, inú mọ́tò ni mo ṣe sí, mo jókòó sẹ́yìn. Mo wá ra nǹkan tí mo rà tán, mo padà sínú mọ́tò, mo lọ bá àwọn méjèèjì. Àbúrò mi wá ní, "Rárá tí mi, ẹ jẹ́ ká yọ̀, ẹ jẹ́ jayé ara yín, ẹ jẹ́ ṣe kinní kan. Àwọn tẹ́ ẹ̀ send owó sí, wọ́n ń jayé ara wọn, ẹ̀yin náà ti ẹ̀ gbádùn ara yín and everything." She's always saying that pé oníkálukú ló mọjọ́ tó kọ, and she's saying the truth. Mo ní, "Kí ló fẹ́ jẹ́ kí n ṣe?" Ó ní, "Ẹ já lọ ra burger àti drink." Mo wá ń bọ̀ wọn àtọkọ ẹ̀ ṣe yẹ̀yẹ́ wípé akúkú ń rà fún yín náà kò yọ lára, you know that kind of. Àwa ra kinní yẹn tán, èmi ń jẹ tèmi, wọ́n ń pè ní Grandpa Burger ní A&W. Mò ń jẹ tèmi, àwọn náà ń jẹ tiwọn wájú. Ní ìmọ̀ tí ọkọ àbúrò mi sọ, mo wá ní à adúrú owó tí mo ná, I think almost about almost US$40. Mo ní adúrú owó tí mo ná yìí, ó yẹ kẹ́ ẹ máa bọ̀ mi, ó yẹ kẹ́, you know the way I joke, and this is where the message is concerning what happened. Mo ní, "Ẹ dúró ná, ilé ayé ìmọ̀ tiẹ̀ wá sú mi." Àbúrò mi ní, "Kí ló ṣẹlẹ̀?" Mo ní, "Ẹ wo bí kékeré tí mo jókòó sí lẹ́yìn yìí, the owner's corner." Mo ní, "Ládùúrò owó tí mo ná fún yín, inú mọ́tò yín, ó yẹ kí n fẹ̀, kí n lè pínra mi sí méjì, kí n jókòó sẹ́yìn, kí n jókòó síbí, kí n jókòó síbí báyìí." Unfortunately, mi lè. Ọkọ àbúrò mi ní, "Kí ló dé tí mo fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀?" Mo ní, "Ẹ má dúró owó tí mo ná ni." Àwa ṣe yẹ̀yẹ́, but a message struck me in that joke.
That is how useless this life is. Ibi kékeré tí mo jókòó sí tí mo lo belt náà ni mi lè jókòó sẹ́yìn. Olúalọ́, ilé ayé empty ju bó ṣe rò lọ. Forget the noise, forget the fathers in the Lord who might have offended or wronged you or misled you. Now it is about you. I am begging you, I am just begging you, because bá a ṣe ń fa gbùrùgbùrù, a máa fagbó. More people will come up. Probably iye àwọn girls tó ní, maybe some of them will be getting ready to speak with me. Àdèmàmà jù síta. And as a matter of fact, lastly, this last sentence, when your case came up, torí mi ilé prophet, mi ilé nǹkan kan, you are somebody tí àánú ẹ̀ ṣe mí, so I didn't hesitate to quickly reach out to you when the first issue came up, tí mi mọ̀ pa máa lọ in the route like this. How much secrets do you think God is ready to bring out if you are not ready to submit? Don't see me as your enemy, sir. I appreciate you. I appreciate the calling of God upon your life. Mo jíṣẹ́ tọ́lọ́run rán mi, mo dánu dúró ná. Thank you. Bàbá láṣìírí, ẹ bá ń gbóhùn sókè pápákọ̀.
Tó ilé ayé yìí kan pa ẹni tó bá ráyé kó sá. Ilé ayé lágbára púpọ̀, ó jàre. Rótìmí Daniel jáṣìírí ńlá pankẹ́rẹ́ fún gbogbo àwọn wòlíì tó ń ṣèkà. Ọ̀nà ńlá lèyí fún gbogbo àwọn tí ò bá lọ́pọlọ àti tọ̀ nínú ayé yìí. Ọlọ́run ọba ló láyé tí tú ni láṣìírí gbogbo nǹkan tó bá wù téèyàn bá ṣe ní kọ̀kọ̀, ó jàre. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá gbára ayé ká láti ti sí Ọlọ́run lẹ́yìn, ojú ó padà tì yín. Ọ̀pọ̀lọpọ̀ wàhálà tẹ̀ ń kóra yín sí lórí pé ẹ fẹ́ bólódùmarè ṣiṣẹ́ Ọlọ́run. Tààrà yín ṣẹ́, ṣé dandan lèèyàn fi bólódùmarè jíṣẹ́ ni? Iṣẹ́ ẹ bá fẹ́ jẹ́ tí ò bá ti wọ̀ fún yín, ẹ gbọ́dọ̀ padà jòkó jẹ́. Ṣé babaláwo ẹ fẹ́ dà nínú iṣẹ́ ìránṣẹ́ àbí èèyàn pàtàkì téèyàn lè dúró tì? À ń lora wa nílé ayé yìí èsè lásán. Ọ̀pọ̀lọpọ̀ agbárí tá a fi gbá wọn obìnrin kalẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́, ẹ ti dẹkùn nínú ilé. Gbogbo wòlíì ló di nǹkan tó lágbára. Èmi lọ́lọ́run pè, kìí ṣèyàwó mi, kí ló fẹ́ ṣe fún mi? Máa sì fi pẹ̀lẹ́ iṣẹ́ ìránṣẹ́ kó lè bá a dàgbà. Gbogbo nǹkan wọ̀nyí ló ń kó bá yín tẹ́ ẹ fi rò pé ẹ̀ ń yọ̀ nínú ìbànújẹ́. Ẹ̀ ń kórí tútù kórí gbígbẹ jọ nípa pé ẹ fẹ́ gbàdá mẹ́wàá, ó jàre. Àìmọye ibi tí Ọlọ́run ọba mi ò ti tọ́ka pé ká sàdá mẹ́wàá, ìṣẹ̀lẹ̀ ń fọ́ọ̀sì àwọn èèyàn san kó lè bá a dowó ńlá kẹ́ ẹ lè bá a gbádùn. Nínú kọ̀kọ̀ yín, ìbànújẹ́ ní ń bá yín tẹ́ ẹ bá wọ yàrá tán. Gbogbo ìbànújẹ́ ayé pátápátá ní ń bá yín nígbà tẹ́ ẹ bá wọnú ilé. Ẹ wá ń sunkún kọ̀kọ̀, ojú wá ń tì yín kiri. Àwọn àṣírí tẹ́ ẹ gbé pamọ́ tẹ́ ẹ rò pé ò ní tú, ó wá padà ń tú sí gbangba. Àwọn èèyàn wá fi yín ṣẹlẹ́yà. Ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ tọ́lọ́run bá mi pè yín fún. Ẹlòmíì ò yẹ kó dájọ́ lẹ̀, ó fi dẹ́rí dídájọ́ lẹ̀ ilẹ̀ tó yẹ ká fi kọ́lé iṣẹ́. Gbogbo yín ẹ wá sọra yín di nǹkan burúkú sí gbòòrò. Ìgbà Ọlọ́run bá ti ṣe ìránṣẹ́ lẹ́yìn mọ́ lẹ wá ń lọ ọmọ lẹ́ ń lò yàwó. Ọ̀pọ̀lọpọ̀ yín, ìkọ̀kọ̀ yín ò ṣeé tú torá ṣìírí ńlá ni. Ibi ẹ bá tú dé, tá a bá lè gbọ̀n dí yín wò, yóò kọjá agbára gan. In tó ń ba Nàìjíríà jẹ́ pọ̀ lónìí ni wípé ọwọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n ń pè níránṣẹ́ Ọlọ́run kún fẹ́ jẹ́. Èèyàn tá a bá ti ń pè léèyàn, irú wọn ò lè sọ pé èèyàn lòun. Ibi ọwọ́ àwọn tó bá ń gbé orúkọ Ọlọ́run ga àmì ga tó bá ti lè kún fẹ́ jẹ́, ohun rere ò kì í yọrí níbẹ̀ nínú orílẹ̀-èdè òun. Ẹ lọ wò dáadáa. Kò sórílẹ̀-èdè tí wọ́n bá ti ń ṣerú nǹkan àbàjẹ́ wọ̀nyí tẹ́ ẹ lè rí nǹkan rí tọ́ka sí ńbẹ̀. Òun ló fà á tó jẹ́ pé àwọn tó ń mú jẹ̀ ló ń wá sọ́dọ̀ yín. Ẹlẹ́jẹ̀ ń kóra wọn jọ, wọ́n jọ ń ṣeré papọ̀. Báwo lẹ̀jẹ̀ ò ṣe ní pọ̀ káàkiri? Ìkọ̀kọ̀ yín ò ṣeé tú, gbangba yín ò ṣeé yẹ̀wò. Ẹ gbà fọlọ́dùmarè olúwa mi ní dádé fẹ́ dà tó bá ṣe wọ Ọlọ́run ọba mi ní ṣe ibi tẹ́ ẹ dé láyé lẹ́ẹ̀ padà dé òjàre. Àti ìhùn àti ẹ̀jẹ̀ tó lódùmarè bí kẹ́ ẹ ti ní gbogbo nǹkan táyé ní tó lẹ́yìn gbogbo àwọn èèyàn tán mọ̀ ìlú ibi tẹ́ ẹ wà. Ǹjẹ́ ẹ ti kárí ayé? Ǹjẹ́ ẹ ti mọ nǹkan tó kọjá ayé? Ǹjẹ́ ẹ ti rópin ayé? Ǹjẹ́ ẹ ti mẹ́yìn ayé? Ǹjẹ́ ẹ ti gbé dání? Ìjó ti fọ́lọ́ yín báyìí? Ṣé ò wá ti di nǹkan tí gbogbo ayé rí ó jàre?
Níta ẹ ṣe nípa mọ́tàwọn èèyàn ò mọ̀, ó wá di gbangba tí gbogbo èèyàn ń tọ́ka sí ìbànújẹ́ pọ̀. Ẹ wò ó, tẹ́ ẹ bá fẹ́ túra yín lẹ̀, ẹ sì pọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín sì pọ̀ káàkiri àtàfà àti gbogbo yín. Ẹ jẹ́ lọ túra yín lẹ̀, kẹ́ ẹ tú gbogbo tó wà ń kọ̀kọ̀, kẹ́ ẹ gbà Ọlọ́run bá mi lọ́ba. Tẹ́ ẹ bá sì lè túbá, Olúwa mi sì lè gbà yàn là. Ṣùgbọ́n níbi Nàìjà dé lónìí, ojúkòkò là á mú sọ ajé, ojúkòkò là á mú ṣèkà, ojúkòkò là á fi dilẹ̀ láàmú, là á fi talẹ̀ láró tí èéfi gbani. Ojúkòkò yìí ni ò ní jẹ́ ẹ lè túbá, torí pé ẹ ti lọ jìnnà nù wà bàjẹ́. Kò sọ́gbọ́n tẹ́ ẹ fẹ́ dá, wàhálà ni ó padà dà. Bó kulẹ̀ wù kẹ́ ẹ lẹ́ẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe mọ́ ní tí ó gbẹ̀yìn rè ò lè dá, torí wọ́n ti sọ fún yín, ẹ ti gbọ́, ẹ sì ti kàánú ìwé, ẹ ti mọ bó ṣe ń lọ. Àwọn aṣíwájú náà ti ṣe bí yín ẹ tó kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe bá a pàrọwà látòní dọ̀la. Ẹni tí ó ṣègbè òní ṣaláì ṣègbè, ẹran ṣègbè òní ṣaláì túlẹ̀. Ẹ wò ó, ẹ̀yin èèyàn tẹ́ ẹ kàn ń tẹ̀ láwọn èèyàn tẹ́ ẹ jókòó tọ̀, tẹ́ ẹ ń wojú, tẹ́ ẹ ń wojú, tẹ́ ẹ ń wo bá ṣe ń pariwo, tẹ́ ẹ ń wo lórúkọ Jésù wọn lẹ̀ ń tẹ̀lé, tẹ́ ẹ ń wo pé bóyá Jésù ní ń dára, irọ́ ni o. Èṣù ní ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ tí í ṣèṣe tó dáa fún wọn. Èṣù ló dé kọ̀kọ̀ wọn tó ní gbogbo ohun tí wọ́n ń ṣe lọ́wọ́, kì í ṣe Olódùwà. Tó bá jẹ́ pé Ọlọ́run ọba mi ní tì wọ́n lẹ́yìn ni, nǹkan àwọn àbàjẹ́ ò ní pọ̀ lọ́wọ́ wọn rárá. Kódà ìjọ wọn ò kì í kún. Ìwé ẹni tọ́lọ́run ọba mi bá ń tì lẹ́yìn kì í pọ̀ nínú èèyàn púpọ̀ tó máa dúró tí ó jàre. Ṣùgbọ́n ẹni tí kọ̀kọ̀ rẹ̀ ò bá ti dá, ayé máa wọ́ tẹ̀lé rọ́, torí rọ́ láyé fẹ́ tó pọ̀ jù. Ẹ wò ó, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ọ̀rọ̀ mọ̀ràn lèyí. Kó tó di December yìí, àṣírí ó sì pọ̀ tí ó tú, tó sì jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ó bugi jẹ, yóò dìdàkudà. Orí pẹpẹ lọ́lọ́run ti fẹ́ bẹ̀rẹ̀ ìdájọ́ tó lágbára. Olówó yín ti kú fẹ́ jẹ́ jù, ẹ lọ túbá, ẹ lọ kúrò nínú wàhálà. Àríjọ tó jẹ́ pé lójoojúmọ́ náà ń jẹ́ ń jẹ arẹ olóòlúwa, oúnjẹ arẹ olóòlúwa tó ń jẹ ìyẹ́ ẹrin èèyàn náà fi ṣe, ó sì láṣìírí tí wọ́n bá débẹ̀ tó fi rí bẹ́ẹ̀. Ẹ wò ó, nígbà tẹ́ ẹ bá ń pààyàn jẹ nínú ìjọ, tẹ́ ẹ sì tún pe lórúkọ Jésù, sẹ́ni pé ẹ ti ṣí èrè, wèrè ti dára yín, ẹ ò ní ẹ lórí ire lórí orí yín ti dàrú. Ṣé Ọlọ́run ọba lẹ̀ ń sìn àbẹ́yàn? Sẹ́yìn gángan lọ́lọ́run lẹ̀ ń pera yín lọ́lọ́run? Níbo lẹ ti jọ́ lọ́run? Ta ló mọ̀ yín? Níbo lọ́lọ́run ti dá yín sírú èyìn ẹ̀ báyìí tẹ́ ẹ fi wá dìdàkudà sígboro? Ẹ wá di kìnìún ibi tó yẹ ká máa sáwọ̀ ká máa rí gbàlà, ó wá di bí à ń sáwọ̀ tó di lé eku. Ṣọ́ọ̀ṣì wá jẹ ọgbà wèrè tí gbogbo yín ti ń dá wèrè wò. Ẹ wò ó, àti ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí, gbogbo ẹ̀ ló láṣìírí lọ́wọ́. Bó o bá dé mọ́ṣáláṣí míì, ní tí màámù ń ṣe ní kọ̀kọ̀ ò ṣe é hàn dé. Gbogbo èèyàn pátápátá ni wọ́n ti sọra wọn doníjàlábí, àtọmọ kékeré àtàgbàlagbà ní sóògùn ká, wọ́n sọra wọn dalágbára arọ́ oní wàhálà tó pọ̀. Ọlọ́wọ́n bá mi ó pèsè ìdájọ́ aburú lórí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ ṣe bí, torọ́ lọ́wọ́n ọba mi ò dúró. Pankẹ́rẹ́ ńlá tí ó máa já yín nípa tiẹ̀, àṣírí tí ó padà tú sí pọ̀. Àkànbí pankẹ́rẹ́ ọ̀rẹ́ kú kalẹ̀.
Ẹ jọ̀ọ́, bóyá mistake ni ẹni yìí kan ó ní Rótìmí, ó ní Daniel Rotimi, you will die. Bóyá mistake lẹ́ni yẹn ṣe, mi mọ̀, but thank you so much, bàbá àṣírí. Ọpọlọ yín ò ní jọba. Mo dúpẹ́ lọ́wọ́ yín. That was very timely, very lovely message, very deep message. Torí ewì tí wọ́n ké, torí message tán tún give, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣera wa lóore kan. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wá bí èèyàn 20 20, ká follow wọn, kí wọ́n follow wa padà, ká lè máa build the tentacles yìí. Ẹ jọ̀ọ́, nítorí ọlọ́, ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀, ẹ jẹ́ á follow ara wa. Taibat ṣe wà ń bẹ́ẹ̀ mà?
Òkúkú wà bíbá ẹ̀.
À ń gbọ́ yín, ìyá mi.
Ọ̀rọ̀ tèmi ò pọ̀. Àdúrà lè máa ń ṣe fún yín, àdúrà ní gbogbo ìgbà. Gbogbo mọ́ báyìí kò ní lè kò ní jọ lórí yín. Ọlọ́run tún máa bá wa tú àṣírí wọn ni. Gbogbo àwọn ẹni bíi Ọlọ́run máa tú àṣírí wọn ni. Ìkan tí ẹwà tí mo lọ ṣọ́ọ̀ṣì ẹ̀gbà kan.
Kí lorúkọ ẹ̀?
Pàánù owó.
Kí lorúkọ ẹ̀?
Ọtí nìyẹn máa láti yó kẹ́rì.
Kí lorúkọ ẹ̀?
Secondary.
Sẹkúndẹ̀rín.
Wọ́n rán wọn òṣì báyìí ni náà máa ń ṣe. Wọ́n dà pé ọtí lọ́ fi lòun fi máa ń lo iṣẹ́ títí ẹ̀. Wọ́n máa ṣe wọ́n rán, ó dẹ̀ máa rí fíṣàn kan tó ń ṣẹlẹ̀. Wọn náà pàánù owó ń bẹ̀. Ìkọ̀ọ̀kan lọ́wọ́ máa tú àṣírí wọn, àwọn ẹni bíi.
Àmín.
Ìkọ̀ọ̀kan Ọlọ́run máa tú àṣírí wọn. Èmi ò lọ ṣọ́ọ̀ṣì wèrè kan mọ́. Mo ti gbàdúrà mi nulẹ̀. Jẹ́ káwọn wèrè kan wá kó bá mi.
Ẹ ṣé, ìyá mi.
Lọ́wọ́ bá a tún àṣírí wọn lórí alọ́run tó bá ti sọ ní
Ẹ ṣé.
Ọmọ ojú báyìí lọ jàre, àdúrà lè máa ń gbà fún
Ẹ ṣé, ìyá mi, thank you so much.
Àdúrà báyìí ló máa gbà.
Mo appreciate yín, thank you so much, Aunty Taibat. Àdúrà yẹn náà ló lè ṣe. Ah, Lóyèdè, ṣe wà ń bẹ̀? Lóyèdè, ẹ ní láti unmute o. Lóyèdè. Ah, ọmọ Ajéwọlé, ṣe wà ń bẹ̀? Ẹ bá mi unmute.
Mo dé, mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́. Mo dé, mo dé pápápá bí èjì ìyálẹ́ta. Ẹ̀ka alẹ́, kú lé gbogbo lé o. Awíkókó.
Bá mi mò ń jẹ́.
Awíkókó lójú ọlọ́rọ̀, mò ń pè ọ́, mo ti ń gbóhùn mi, èmi náà ni. Làgbáyé já fúnra rẹ̀ ní sọ̀rọ̀. Mo fẹ́ fohùn ewì, mo ní kí gbogbo lé o. Olúwalé o! Olúwalé, ìwọ mò ń ké sí o. Rògbòdìyàn ti ń lọ káàkiri gbogbo àgbáyé o. Torí Olúwalọ́, ibo nìyàwó rẹ wà? Ó ní ẹ̀rọ ìwọ ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo. Àwọn òwò ìwọ ayọ̀, omijé ń sọ lójú gbogbo wa kíríkídú ni. Ah! Olúwa ló ṣèyí tán. Èmi náà ni mò ń kéwì, ni mò ń ké o. TikTok gbàlejò. Aya Olúwa ló ń kọ́. Gbogbo ìránṣẹ́ Olúwa pátá ní fàyà wọ́n ṣe yànga-yànga. Ó ní olì ní gbogbo ayé. Olúwa lọ, aya rẹ̀ ń kọ́? Àkókò tó o. Ìlúkìlú, ibikíbi tó bá wà, Olúwa lọ, ìwọ là ń bá wí o. Gbogbo èèyàn ń béèrè pé bo láya Olúwa lọ wà.
Bẹ́ẹ̀ni.
Ee! Ee! Ẹ̀rù ń bà mí, ominú ń kọ mí o. Àwí gbogbo ṣé bá a ṣe máa wò tí ọmọ lọ náà nù ní ni. Aya Olúwa ló ń kọ́ o. Olúwa lọ o. Máa gbọ́ mi ní gbèjé gbẹjọ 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 gbẹjọ. Èmi náà ni mo kí akẹ́kọ̀ọ́ lójú ọlọ́rọ̀. Ee! Ah! Olúwa ló fún ọ lọ́jọ́ 3. Bọ́ bá wù ọ́ sọ̀rọ̀, bọ́ bá wù ọ́ mọ́ sọ̀rọ̀, fàjẹ́ 2025. Ee, nǹkan yan gbogbo ẹ̀yin pásọ̀ òbílẹ̀ jẹ́, gbogbo ẹ̀yin fatọ́fatọ́, gbogbo ẹ̀yin tẹ̀ ń fọmọ lọ́mọ ṣẹ́ṣọ́, àsìkò tó o. Ee, àsìkò má tó o tí bàbá yóò wá bẹ̀rẹ̀. Ẹ ti sórí pẹpẹ di nǹkan tán o, orí pẹpẹ ti wá di wàlòmọ̀lìwà tálù. Ee, Olúwa kékeré mọ wá fún ọ, mo ní ń béèrè ibo láyà rẹ wà.
Ẹ jẹ́ n pàtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí i. Thank you so much, bàbá làgbáyé já, mi ò ní wá yín tì. Ah, gbogbo ẹ̀yin aládùúró tì, àkùkù ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Thank you so much, thank you so much. Fade Gold, Fade Gold, ṣe wà bẹ́ẹ̀? Ẹ bá mi unmute, Fade Gold.
Bẹ́ẹ̀ ni sọ, ẹ kálẹ́ bàbá mi.
Ẹ mọ̀ kálẹ̀, ìyá mi.
Mi ní ọ̀rọ̀ púpọ̀, àdúrà ni mi ti wà lálẹ́ láti ṣe fún Because ah, in fact, gbogbo àwọn nǹkan tí mò ń gbọ́ yìí, níṣe ni ẹ̀rù gan ń ba èmi gan wípé ta ni ẹni tí èèyàn gan tó láti fi ọkàn àti ẹ̀mí àti ara ṣe ti yé yín sà?
Ẹ ṣé.
Hello?
À ń gbọ́ yín.
Ẹ̀ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Ó, ẹ̀rù èèyàn ń bà mí, ẹ̀rù èèyàn ń bà mí torí mi ò, mo máa ń join program wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Gbogbo àwọn nǹkan tí mo ti ń gbọ́ sẹ́yìn sẹ́yìn sẹ́yìn, ó mú ìrẹ̀wẹ̀sì àti ìpòrúru ọkàn gan bá èmi gan pé ìgbà tí Ẹni tí èèyàn ń pè ní ìránṣẹ́ Ọlọ́run, téèyàn bá ti wá ń gbọ́ oríṣiríṣi ikọ̀, so jẹ́ kẹ́rù mi ò ń lọ ṣọ́ọ̀ṣì wọn ò, mo kàn máa ń join program wọn online. So àdúrà lèmi fẹ́ ṣe fún yín. Nǹkan tí ó kàn wá ná máìdì mi nìyẹn pé iṣẹ́ ńlá tó lágbára gan ni iṣẹ́ tẹ̀ ń ṣe. Ẹ ẹ̀ ní ṣiṣẹ́ ṣe lórúkọ Jésù.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ibikíbi tí wọ́n bá ti ń pè yín torí ìṣẹ̀dá yín, nítorí pé ẹ̀ ń ṣòótọ́, Ọlọ́run á máa jà fún yín. Á jà fún yín láàárọ̀, á jà fún yín lọ́sàn-án, á jà fún yín lálẹ́.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ.
Nítorí òótọ́ nìkan tẹ́ ẹ gbé dání, ẹ ẹ fẹ́ káwọn èèyàn ṣubú, ẹ ẹ fẹ́ jẹ́ kí àwọn èèyàn kó sínú kòtò tí wọn ò ní lè jáde mọ́ níṣẹ́ tẹ̀ ń ṣe. Bọ́ gbogbo ibikíbi tí wọ́n bá wá ń dúró sí láti máa lépa ẹ̀mí tàbí ìṣẹ̀dá yín, níwọ̀n ìgbà tó jẹ́ pé Ọlọ́run jẹ́ Ọlọ́run tó dá ẹ̀dá àti ènìyàn sínú ayé, pé kí ènìyàn máa rìn nínú ilé ayé yìí, irú Ọlọ́run ló dá wa, ẹ kò ní fún wọn ní ipá àti agbára láti lè borí yín lórúkọ Jésù, nítorí pé ẹ̀ ń ṣòótọ́ ọ̀rọ̀, because púpọ̀ nínú àwọn èèyàn tẹ̀ ń dárúkọ yìí, bàbá ń tanra wa jẹ ni, wọn ò ní máa finú re àbí ọkọ̀ kan máa gbàdúrà fún yín bíi pé kẹ́ ẹ ṣubú ni. Wọ́n nítorí pé ẹ̀ ń ṣòótọ́ ọ̀rọ̀, ẹ ẹ̀ ní ṣubú o.
Àmín.
Nítorí pé ẹ fẹ́ kí gbogbo àwọn èèyàn kó sínú kòtò, ẹ ń la ojú àwọn èèyàn, ẹ fẹ́ jẹ́ kí wọ́n ṣubú. Púpọ̀ nínú àwọn èèyàn ti ṣubú sínú ìgbèkùn. Wọ́n ẹ wá ń fa everybody, ẹ ń jẹ́ kójú everybody wà open, nítorí pé ẹ ń la ojú everybody, ojú tí yín ò ní fọ́ o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ní fọmọ ṣe, ẹ ní fara yín ṣe, iṣẹ́ yín ò ní dàrú, ọ̀nà yín ò ní bàjẹ́.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè. Àṣẹ Àṣẹ Èdùmàrè.
Gbogbo ìdáwọ́lé yín pátá nínú títẹ̀ wà yẹn, rere ló máa jáde sí fún yín o.
Àṣẹ Èdùmàrè.
Àdúrà tí mi fẹ́ gbà fún yín nìyẹn o.
Thank you so
Gbogbo ẹni tó bá dẹ̀ rìn nínú afẹ́fẹ́, gbogbo ẹni tó bá mu omi, gbogbo ẹni tó bá rìn lórí ilẹ̀, gbogbo ẹni tí òjò ń rọ̀ sí lára, tí òòrùn ń rọ̀ sí lára, tó bá lóun máa ṣe yín ní jàǹbá, ẹ̀mí ara ẹ̀ ló máa fi di lórúkọ Jésù.
Àṣẹ Àṣẹ.
So àdúrà tí mi fẹ́ gbà fún yín Ẹ take care, my
Thank you so much. Really appreciate you. Yeah. Ẹ jọ̀ọ́, lásìkò yìí, ká sáré ṣe pápápá kí n lè lọ ṣe tí mo fẹ́ ṣe. Ah, Boling Tiezila, Boling Jezina, àwọn orúkọ tẹ́ ẹ mọ́ ń dá lórí TikTok yìí, ẹ ní láti unmute o. Sister Boling Tieliza. Okay. Fashab, ṣé wà ń bẹ̀? Fashab, ẹ ní láti unmute. Fashab Adéyínká.
Hello.
Hello.
Why you criticizing the man?
Kí ló wí?
Why you criticizing Oluwalo?
Ṣé òun ká lòlò ni àbó ń sọ̀rọ̀?
Okay. Why you criticizing Oluwalo?
You are talking.
Yes.
Ta ni ìwọ? Kí n kọ́kọ́ mẹ́ẹ̀ná.
Don't worry. Ask God.
Kò ní dáa fún ẹ, kò ní dáa fún Olúalọ. Mọ́tò máa gbé ẹ hánu ni. O ò ní ṣe oríire. O wá sórí live mi oníbàwọ̀, kí ló dé tèmi kàn dé? O ò ní ṣoríire pẹ̀lú Olúalọ. Gbogbo tó ń dùn láyé ẹ pẹ̀lú Olúalọ, ó máa gbẹ ni.
Are you God? Are you God?
No, mò ń sọ fún ẹ ni, mi ń ṣe God. Olúalọ dẹ̀ kì í ṣe God. Gbogbo tó ń dùn lé ayé ẹ máa parẹ́ ní, Ògún ló máa fẹ̀jẹ̀ ẹwẹ̀. Gbogbo tó ń dùn lé ayé ẹ, tó ń jírí láàárọ̀, tó ń dùn ẹ̀nu, ó ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ báyìí. Àti wọ àtolúalọ, ẹ níjọ ṣe oríire papọ̀. Tó bá ń rán ẹ wá sọ pé ò bá èmi Rótìmí Daniel Awíkókó ńlé, wọ́n ń pè ẹ́ ní Adéyínká látẹ̀yìn lọ. Gbogbo tó ń dùn lé ayé ò mọ̀ parẹ́, nítorí pé tí pẹ́pẹ́yẹ bá tẹ̀dọ̀, ìparẹ́ ni. Kì í san fẹ́ san, kì í wọ̀ fẹ́ wọ ọmọ rí gbá ìrídìí jókòó. Ìsinmi ti tán fún wa tó lú alọ́. Alájà Labs, ẹ bá mi unmute. Alájà Labs.
BJ Africa, ṣe wà ń bẹ̀? BJ Africa, ṣe wà ń bẹ̀? Bọ́lá, ṣe wà ń bẹ̀? Alright, kó má bàa gùn jù lénìí, kó má bàa gùn jù. Mo mọ̀ wípé ìkà ò kì í gbọ́ àlọ́, ìkà ò kì í gbọ́ àlọ́, ṣùgbọ́n àlọ́ táwa fẹ́ pa, ó ní tí mo rí tí mo fi pa àlọ́ yẹn fún Olú Àlọ́. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí Olú Àlọ́ bá ń ránṣẹ́, mi ì ní pàrọwà fún yín. Irú ìnira tí ọmọ orogun rí nínú omi gbóná láì lè kọ iṣẹ́ tán bá rán, kó mọ̀ dé bá gbogbo yín. Irú làásìgbò tó ń dé bá ọmọ orogun nínú omi gbóná torí wípé àìmọṣẹ́ kọ́ ọmọ orogun ló ń jẹ́ kó kí orí bọ̀ omi gbóná, kó mọ̀ dé bá gbogbo ẹ̀yin tó lọ àlọ́ bá rán wà tó lọ àlọ́ fún rẹ̀. Owó tí Olú Àlọ́ bá wá ń san fún yín pé kẹ́ ẹ máa wá fi tákù lórí ọ̀rọ̀ Ìyábọ̀ yìí, in tó máa ṣẹlẹ̀ ni pé owó yẹn ẹ fi mọ òwò bànújẹ́ ni, ẹ fi mọ ra pósí fọmọ ni. Mi ì ní sọ jù bẹ́ẹ̀ lọ, àṣẹ ti gùn. Sista Máyọ̀wá Láwùnmí, ṣẹ̀ wá ń bẹ̀? Ṣẹ̀ wá ń bẹ̀? Ah, mo fẹ́ round up nsìn. Àyànkẹ́mi, ẹ jẹ́ kí n
Bàbá wí gbogbo ẹkú àtàárọ̀ o.
Ẹ wà àtàárọ̀ ni, ẹ ṣe.
Ẹ kú iṣẹ́ náà.
Iṣẹ́ mi jàre.
Ṣé ẹ rí èyí tó ń sọ̀rọ̀ bí adatọ́ yẹn, ó dàbí ìpara àwọn tí ń nu bàtà Olúwa lọ́nà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn area boys ẹ̀ tí máa ń rán kiri ọ̀rọ̀ ìyẹn, àmọ́ ni kì í ṣe kì í ṣe kò hára ẹran àbáwo ni Yorùbá ṣe máa ń sọ. Ṣé ẹ rí àwọn máa yìí, àwa là ń pè wọ́n níránṣẹ́ Ọlọ́run. Àwọn people yìí, Ọlọ́run gan ò dá wọn mọ̀. Ọlọ́run ò dá wọn bí wọ́n ń ṣèránṣẹ́ Ọlọ́run, àwa là ń pè wọ́n níránṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ò dá wọn mọ̀ rárá rárá. Ìwà ìdọ̀tí tó wà lọ́wọ́ wọn, ẹni tí ò tiẹ̀ mọ nǹkan tó ń pè ní Jésù, ó better wọn. Àwọn tí wọ́n dé ṣọ́ọ̀ṣì rí, tá a mọ̀ pé òkè àwọn ilé ò tiẹ̀ dé ṣọ́ọ̀ṣì rí, kèfèrí ni wọ́n ò wọn gbàgbọ́, wọ́n better àwọn people yìí. Woman kan sọ̀rọ̀ lọ́jọ́ kan, ó ní tán bá ń wá oògùn, ó ní oògùn ò sí mọ́ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n tán bá ń wá oògùn gidi, ọwọ́ àwọn pastors àtàfà ilẹ̀ Yorùbá, àwọn ló ní oògùn gidi wọ oògùn burúkú tó wà lọ́wọ́ wọn. That's why tẹ́ ẹ fi rí wọn, àwọn ìyàwó wọn àkọ́fẹ́ wọ́n máa fi ń ṣètùtù. Ìyí tẹ́ bá rí tíyàwó bá wọn kalẹ̀, tíyàwó gbé lọ́dọ̀ wọn, tán jìjọ kalẹ̀, táwọn yẹn ń rí ọwọ́ yọ díẹ̀díẹ̀, àwọn yẹn jìjọ fi ṣíbí kankan jẹun nínú àwo ìyẹn náà, àwọn yẹn náà gbó lọ́wọ́. Òun lẹ ṣe máa rírọ àwọn bọ́tà àwọn tí ò bá le tó tiwọn tán lè rí orí ẹ̀mú sọ́wọ́, wọn ó gba Sunday lọ́wọ́ àwọn yẹn, wọ́n á gbé Saturday lé wọn lọ́wọ́, wọ́n á make sure pọ́n pa ògo àwọn ìyàwó yẹn, wọ́n á wá máa fògo wọn, àwọn á máa fi bóòsì, àwọn á máa fi yan. Woman kan sọ̀rọ̀ nípa bàbá 1930 yìí lẹ́ẹ̀kan. Òótọ́ ni woman yẹn sọ, torí àwa náà máa ń gbọ́ story yẹn dáadáa. Ìgbà téèyàn ń dàgbà náà lèèyàn ṣe rí i pé à tó bá jẹ́rù nǹkan báyìí ni woman yìí go through, torí mo gbọ́ interview woman yẹn níbi 10 years ago, níyà yẹn gangan gan, níbi téèyàn kan ti interview wọn, tíyà yẹn ti sọ pé à àwọn èèyàn lè pò ń lájẹ o, pé tòótọ́ tó bá pò ń lájẹ pò ń jẹ pé because pé bàbá máa lọ, wọ́n máa kúrò nílé,
Ló ń ṣiṣẹ́ Ọlọ́run.
Tó ń tọ́jú ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, wọ́n kó wọn tì wọ́n, wọn dẹ̀ ní fowó jẹ́lẹ̀. Ọmọ tiwọn náà wà ń bẹ̀ o. Àwọn ò lọ ru àárù, àwọn ń ta, àwọn tó ń jẹ, àwọn ń ta.
Ṣe mọ̀ pé ojú dúdú ń gbà yẹn?
Yes, wọ́n kọ́ ọmọ tí wọ́n bàbá ò lọ lọ lọ, wọ́n máa torí òkè Ọlọ́run kẹ orí òkè tó wà ní kí náà máa ń porí òkè yìí ní Ọ̀yọ́ State yìí, orí òkè yẹn wà. Tọ́lọ́ ń kọ́lé àbí bàbá kan tó máa ń pè bàbá kan lẹ́dẹ̀, bàbá àwọn ará àwọn bàbá tó ń jọ ṣe ìkẹta wọn yẹn, ìkẹta àwọn yìí tó fọ, bàbá kan fọ́jú nu wọn, bàbá Ọbádáre, ó sì tún kù bàbá kan, bàbá yẹn ń ṣe CAC. Wọ́n ní bàbá ò gborí òkè yẹn lọ, yóò lọ for days, bàbá ò ní wálé, bàbá ò ní fi kankan lẹ̀, pé báwo lára ò ṣe ní kan wọ́n, àwọn ọmọ wà, ebi ń pa àwọn, pé bàbá níṣẹ́ táwọn ń gbà nìyí, pé ìgbà mí ara ta àwọn bẹ́ẹ̀, àwọn ọmọ òde káwọn ọmọ sí school, kò sí nǹkan táwọn ọmọ àwọn lòun máa rà á rù, àwọn ilé náà ó máa sọ pé ìyàwó bàbá ò ṣe gbá, ìyàwó ìyá ò ṣe gbá. Nǹkan tó sọ ìyá yẹn dèèyàn burúkú nìyẹn, tó sọ ìyá yẹn, tó sàwọ̀ ìyá yẹn dàjẹ́. Ó dẹ̀ ń ṣẹlẹ̀ sáwọn bàbá yìí náà, bàbá tó wà lẹ́yìn wọn tó ń ṣiṣẹ́ ìránṣẹ́ lábẹ́ CAC. Mo rántí pásítọ̀ kan nígbà táwa kéré tó jẹ́ pásítọ̀ nílùú wa. Àwọn àti bàbá yẹn, wọ́n jọ transfer àwọn wá sí CAC ọ̀dọ̀ wa ni, Pásítọ̀ Ọládọ̀sù. Bàbá yẹn, àwọn àtìyàwó wọn náà jọ máa ń dáko. Bàbá is a good man. Ó kàn dẹ̀ kan náà àkànmọ́ nǹkan tó dé, bàbá bá ní ìyàwó àwọn àjẹ́ ni, kò ṣe dáadáa mọ́. Bàbá fẹ́ yàwó mi kó tó di pọ́n gbé kúrò. Wọ́n ní irú àwọn pásítọ̀ wo gan lélẹ̀?
Ìyá mi.
Ẹ wo irú nǹkan tó fi lélẹ̀.
Ṣé ẹ rí?
Àwọn ní ẹ bàbá àwọn ti là kọjá, báwọn ti làrú yẹ, bàbá ẹ Babalọlá ti là kọjá, ẹ̀gún tọ́lọ́run fún wọn nìyẹn, báwọn ò ní fẹ́ yàwó tó dáa bọ̀. Ṣẹ́yìn kan ṣe dáadáa síyàwó?
Good question.
Àwọn tó ṣe dáadáa síyàwó, ìyàwó tẹ̀ bá tẹ̀kẹ̀ tẹ̀ kàn ń gbọ̀nà ṣọ́ọ̀ṣì lọ, tẹ̀ ń gorí òkè lọ, tọmọ ìjọ máa ṣe bẹ̀ wá, wọ́n á ṣe bẹ̀ wá fún dádì nígbà tíyàwó ilé wà ńlé bọ̀, wọn ò ní lè sọ̀rọ̀. Àwọn obìnrin yẹn ò ní lè sọ̀rọ̀ pé kọ́ má láwọn làjẹ́, káwọn má jẹ́ kó má sọ pé àwọn lọ́hùn bá ṣe ìránṣẹ́ jẹ́ máwọn bàbá yìí lọ́wọ́. Mo wà sure pé irú nǹkan tó ń ṣẹlẹ̀ fún àǹtí yìí ní tán báyìí tí lu àǹtí yìí bọ̀, wọ́n ti fi sí kéèjì tó jẹ́ pé bó tiẹ̀ sunkún síta ga, àwọn èèyàn ò ní gbọ́ tiẹ̀.
Ṣé kí n tún béèrè question kan lórí ọ̀rọ̀ tẹ́ sọ, ìyá mi?
Yes, sir.
Ẹ jẹ́ kí àwọn foundational members ministry Olúalọ́ yìí, ẹ jẹ́ kí wọ́n jáde, irú treatment tí Ìyábọ̀ ní nígbà tó wà Nàìjíríà.
Woman yẹn
Tí wọn bá jáde dá mi lóò, máa mọ̀ play voice note fún wọn. Olúalọ́ mọ̀ fò mọ́ nìṣó sẹ́ẹ̀.
Lè sọ̀rọ̀, àwọn people yẹn ò ní lè sọ̀rọ̀ because àwọn náà, àwọn tó ò fẹ́ kí irú woman yìí tó dúró lọ́dọ̀ Olúalọ́, torí àwọn náà lọ ń gba kọ́rọ̀ bàbá, àwọn ìyá àjọ, ìyá ẹgbẹ́, àwọn náà wà lára àwọn tí bàbá ẹ̀ máa ń tẹ́, tán máa ń lé sórí bẹ́ẹ̀dì. Wọ́n lọ gbàdúrà lórí òkè, wọ́n ti fi ọwọ́ ra ìyá ní bàdí. Wọ́n pọ̀ nínú CAC o. Ìyá nínú àgbèrè tiẹ̀ pọ̀ láàrin àwọn pásítọ̀ àtọ́.
Ẹ jẹ́ kí n wá sọ báyìí, ìwọ Bísí Aláwìyé àti ọkọ ẹ, ẹ wà ní ministry Olúalọ́. Ìwọ bàbá ẹyẹ bí ọ̀kín tàbí orúkọ tán bá ń pè ẹ́, inú ministry Olúalọ́ ẹ̀ lẹ́wà, ẹ lè bá sòtọ́ bẹ́ẹ̀ dẹ̀ lélẹ̀. Bísí Aláwìyé pẹ̀lú ọkọ ẹ̀, wọ́n jọ ń lọ, wọ́n jọ ń bọ̀ ni, torí wípé ẹ lè sòtọ́ bẹ́ẹ̀ dẹ̀ lélẹ̀. Ó likely kẹ́ ẹ mọ̀, allegedly ó yẹ kó kẹ́ ẹ mọ̀ ibi tíyàwó Olúalọ́ wà torí ẹ close, ṣùgbọ́n torí wípé ẹ lè sòtọ́, gbogbo tó ń dùn lé ayé tiyín náà, wàláì yóò mọ̀ parẹ́. Gbogbo bí tẹ́ wá ti níyìdé, ẹ mọ̀ tẹ́jú bẹ̀ lọ lẹ́yìn olórí burúkú yìí. Ẹ wò bẹ́ẹ̀ ṣe borúkọ Jésù jẹ́ fáwọn tó fẹ́ràn orúkọ Jésù, lórí pé ń kọrin wèrè káàkiri, orin òṣì, orin rádaràda. Ẹ máa ní ẹ̀mí Ọlọ́run fún yín lórin. Ẹ̀mí Ọlọ́run ò sọ fún yín pé kó ló alọ́gbéyàwó ẹ̀ jáde. Ẹ̀mí Ọlọ́run ò sọtọ́ fún yín. Ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́ yìí, ẹ mọ̀ pasán ni.
Ẹ̀mí òkùnkùn làwọn ìyá yìí ń lò, ẹ̀mí òkùnkùn náà ń lò. Gbogbo àwọn olórin wọn yẹn gan, nǹkan tó ń ṣe lábẹ́ aṣọ ó wọ́ọ̀sì.
Ẹ ṣé, ìyá mi jàre, ẹ ṣé. Hello. Ṣé ẹ fẹ́ contribute sí live video wa ni? Thank you so much, Àyànkẹ́mi mi ní wáyé tì. Ẹ ṣé.
Welcome, sir. Yes,
Kí lẹ wí? Ohùn yín wá jìnnà sí fóònù ni, kí ló ṣẹlẹ̀? Ṣé ń lo earpiece àbí Bluetooth ni? Ẹ gbé fóònù sẹ́nu dáadáa. Hello. Ẹ ó better díẹ̀ báyìí, à ń gbọ́ yín. Yes. Ẹ̀yin èèyàn, ṣe ń gbọ́ wọn? Ó yẹ sọ̀rọ̀. Hello, kò yẹ kóhùn yín jìnnà tó báyìí.
Etí náà ni mo gbé fóònù sí, lo speaker.
Àwọn ò gbọ́ yín o.
Ah, ok, màá pè padà báyìí.
Ẹ pè padà, ó dà pé bóyá network ni, èmi nìkan mò ń gbọ́ yín. Apple eye, ó yẹ sáré gbóhùn sókè pàápàá.
Yeah, mo kí yín, Bùrọ̀dá Rótìmí.
Yes ma.
Ẹ kú ohùn látàárọ̀.
Yes ma.
Ọlọ́run jẹ́ kán rí yín.
Àmín o.
Ọlọ́run. Ah, mo kà láyọ̀ láti sọ nǹkan kékeré fún yín ni pé nígbà tí mo bá ìyá mi sọ̀rọ̀, torí ìyá mi bá ó pẹ̀lú àwọn tó tẹ̀lé Olúwa lọ Jerusalem lọ́dún náà lọ́hùn ní bí i 4 years ago. So ìgbà tí ìyá mi wá ń gbọ́ gbogbo ìròyìn, wọ́n gbọ́ fídíò, wọ́n gbọ́ voice note àǹtí tó wá sọ̀rọ̀ nípa pásítọ̀ tó kó sí lọ́wọ́ tó lo 3 months tó fi fún lóyún ní ẹ̀ẹ́. So wọ́n ṣalábàápàdé ẹ̀ ní Facebook. So ìgbà tán wá gbọ́, wọ́n wá wò pé ah, wọ́n ṣàyà ṣáà ń bẹ̀rẹ̀ pé wọ́n ṣáà ń bẹ̀bẹ̀ ìdáríjì ẹ̀ṣẹ̀ pé kọ́lọ̀ ń ṣọ́ àdáríjì Ọlọ́run ní káwọn má tiẹ̀ kí plane àwọn má jà lójú òfurufú, káwọn mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni Olúalọ́ jẹ́ lọ́dún náà lọ́hùn. Then Epaphras náà, wọ́n ló lọ ṣe ìkéde kan ní Ológun Ẹrú ní Ìbàdàn. So àwọn pastors, àwọn kò jẹ́ àwọn kéékèèké kéékèèké pastors, wọ́n ní àwọn òfòròró ẹ̀ o, kó má fòròró ba iṣẹ́ ìránṣẹ́ táwọn gbé lọ́wọ́ jẹ́ fáwọn o. So nǹkan tí mo ní láti sọ ni pé ministry yìí, ó ń tẹ̀síwájú gidigidi.
Good.
Ó dẹ̀ ń yí ọkàn àwọn ènìyàn padà.
Ẹ ṣé, ìyá mi.
Yí padà gidi. Ẹ kú iṣẹ́.
Ẹ ṣé, mi ò ní wá yín tì. Nítorí ẹ̀ ló ṣe wà lára àwọn tó láwọn fẹ́ kọ petition tí bá ti wá sí Nàìjíríà, kí wọ́n gbé bàbá ńlá ya kú bàbá wọn, àwọn olórí burúkú, ẹni òfò, ẹni àdánù, nonsense.